Mo gbé ọ ga. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ. Ìwọ tó sọ ẹ̀gàn mi dògo. Ìwọ ló mú mi rin ìrìn àjò ọ̀sẹ̀ yìí ní ayọ̀ àti àlàáfíà. Èyí ni ọjọ́ tó gbẹ̀yìn nínú ọ̀sẹ̀ mìíràn. A tún wọ inú ọ̀sẹ̀ tuntun mìíràn lọ láti ọ̀la lọ. Dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, ọba tó sọ ẹ̀gàn rẹ dògo ní gbogbo ìrìn àjò ọ̀sẹ̀ yìí. Ọba tó dá ọ láre ní gbogbo ìrìn àjò ọ̀sẹ̀ yìí. Ọba tó ṣàṣepẹ́ nínú ayé rẹ. Ọba tó tún jẹ́rìí agbára rẹ̀ nínú ayé rẹ bó ṣe wọ inú ọ̀sẹ̀ tuntun mìíràn lọ. Àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ. Mo dá gbogbo ìyìn padà sọ́dọ̀ rẹ. Mo dá gbogbo ọlá padà sọ́dọ̀ rẹ. Ìwọ tó sọ ẹ̀gàn mi dògo, tí gbogbo agbára tó fi jẹ́ Ọlọ́run, mo mọ̀ sọ wípé o ṣe, gba ọpẹ́ àti ìyìn mi. Gbogbo ìrìn àjò ọ̀sẹ̀ yìí, ìwọ ni Ọlọ́run ẹni tó wà ní pẹ̀lú mi, ẹni tó wà nídìí rẹ̀, àìní láti ṣe rere, láti lè tayọ, láti lè dálábùkún fún, àìní láti lè rin àrìn. Olúwa, ògo ni forúkọ rẹ. Èmi àìní mọ́ bẹ̀rù, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ. Mo dá gbogbo ìyìn padà sọ́dọ̀ rẹ. Mo dá gbogbo ọlá padà sọ́dọ̀ rẹ. Mo ṣe ọ̀nà ọba àwọn ọba, àrímọ̀ bàbá, gba gbogbo ògo. Olúwa gba gbogbo ìyìn. Olúwa gba gbogbo ògo. Olúwa gba gbogbo ìyìn. Èmi bá lẹ́gbẹ̀rún ahọ́n, ahọ́n ìbá pọ̀ ju iyanrìn etí òkun lọ. Gbogbo orí mi bàjẹ́ kan kò tó láti fi yìn ọ́ bàbá, mo mọ̀ sọ wípé o ṣé. Olúwa, mo sọ wípé o ṣé. Àní fún gbogbo títóbi àtagbára rẹ èyí tí ìwọ fi bá mi ṣe. Àní gbogbo ìrìn àjò ọ̀sẹ̀ yìí, ààrẹ tó tún mú mi sọ, tó mú mi jí ní àtàlàáfíà lọ́jọ́ tòní láti wà níwájú rẹ. Fún gbogbo àwọn ẹ̀kọ́ rẹ tí wọ́n ti fi kọ́ ní gbogbo àwọn ọ̀sẹ̀ yìí, fún gbogbo àwọn àrà rere tí wọ́n ti fàyè mi dá ní gbogbo àwọn ọ̀sẹ̀ yìí. Àní fún ọ̀sẹ̀ tuntun mi náà, ìta tún wọ̀ ọ́ lọ́tẹ̀ pé ìwọ tó ti ṣe ní mímọ́ fún mi. Fún àwọn agbára rẹ èyí tí wọ́n tó fi dá mi láre nínú àjọ ọ̀sẹ̀ yẹn. Olúwa, fún gbogbo àwọn iṣẹ́ agbára mìíràn tó tún ṣe fún mi nínú rẹ̀. Olúwa, ògo ni forúkọ rẹ. Mo dúpẹ́ Ọlọ́run ayérayé, àní fún àṣẹ àtagbára tí wọ́n tún sọ̀kalẹ̀ ní àkọ́tún àìní òní, àní láti bùkún ayé mi, láti ṣe ayé mi lógo, láti súre sínú ayé mi. Ìyìn, ògo, ọlá àtọpẹ́ ní forúkọ rẹ, ọpẹ́ àtòkù forúkọ rẹ. Títí lèmi ọmọ ẹ̀yọ́ tí mo ń gbórúkọ rẹ, o ṣé ọba àwọn ọba, mímọ́ rẹ mẹ́ta lọ́kan, ògo ní forúkọ rẹ. A gba àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. À ń kà nínú ìwé orin Dáfídì orí 1, a kà ẹsẹ̀ 1 dé ẹsẹ̀ 6 rẹ̀. Ìwé orin Dáfídì orí 1, ẹsẹ̀ 1 dé 6. Ìbùkún ni fún ọkùnrin náà tí kò rìn ní ìmọ̀ àwọn èèyàn búburú, tí kò dúró ní ọ̀nà àwọn ẹlẹ́ṣẹ̀, àti tí kò sì jókòó ní ibùjókòó àwọn ẹlẹ́gàn. Ṣùgbọ́n dídùn inú rẹ̀ wà nínú òfin Olúwa, àti nínú òfin rẹ̀ yóò ṣe àṣàrò ní ọ̀sán àti ní òru. Yóò sì dàbí igi tí a gbìn sí etí ipa odò, tí ń so èso rẹ̀ jáde ní àkókò rẹ̀, ewé rẹ̀ kì yóò sì rẹ̀, àti ohunkóhun tí ó ń ṣe ni yóò máa ṣe déédé. Àwọn èèyàn búburú kò rí bẹ́ẹ̀, ṣùgbọ́n wọ́n dàbí ìyàngbò tí afẹ́fẹ́ ń fẹ́ lọ. Nítorí náà, àwọn èèyàn búburú kì yóò lè dìde dúró ní ìdájọ́, bẹ́ẹ̀ ni àwọn ẹlẹ́ṣẹ̀ kì yóò lè dúró ní àwùjọ àwọn olódodo. Nítorí Olúwa mọ ọ̀nà àwọn olódodo, ṣùgbọ́n ọ̀nà àwọn èèyàn búburú ni yóò ṣègbé. Orí ọ̀rọ̀ wa fún títọ́ ọ̀sẹ̀ yìí, èyí tó ní jẹ́ ọjọ́ tó gbẹ̀yìn nínú rẹ̀. Ọlọ́run fàyè mi dára ire èyí tó kọjá òye ẹ̀dá gbogbo tí ìwọ dá. Tí Ọlọ́run bá fàyè ènìyàn dára ire èyí tó kọjá òye gbogbo ẹ̀dá tí ó dá, kí ni ohun tí máa ń ṣẹlẹ̀? Àkọ́kọ́, ọ̀rọ̀ yìí tí ń ṣe ọ̀rọ̀ ìyè, ọ̀rọ̀ òtítọ́ yìí yóò wá sí ìmúṣẹ nínú ayé rẹ̀. Ìyẹn pé òǹtọ̀hún yóò dàbí igi tá a gbìn sí ipa etí odò tí ń so èso rẹ̀ jáde ní àkókò rẹ̀, tí ewé rẹ̀ kì í rẹ̀ nígbà kọ̀ọ̀kan. Tí ń so èso rẹ̀ jáde ní àkókò rẹ̀, ní àkókò tó wọ̀ àti ní àkókò tí ó wọ̀. Eléyìí kò nídìí wípé ká ṣẹ̀ mọ́ bomi rin kó tó rí wípé yóò ṣe kíni, yóò mọ so èso, àbí yóò mọ dàgbà dáradára, àbí yóò mọ wà ní àlàáfíà. Òjò rọ̀ o, òjò ò rọ̀ o, òun sì ń pọ̀ sí lójoojúmọ́ ní agbára. Ó ń tutù sí ní ọ̀tún lójoojúmọ́. Àwọn ewé rẹ̀ ń tuntun sí lójoojúmọ́, ń tutù sí lójoojúmọ́ ni. Bẹ́ẹ̀ ni àwọn èso síso rẹ̀ ìrọ̀rùn ní bá dé, kò sí nǹkan kan tí máa ń mú ìnira dání. Yẹn ní gbogbo ọ̀nà ni wọ́n fi ń pọ̀ ní ìbùkún àti ní ire àti ní ayọ̀ àti ní ìgbéga.
Bẹ́ẹ̀ ni, ń sì máa ń jẹ́ ibi ìsinmi ayọ̀ fún ọ̀pọ̀lọpọ̀ ènìyàn, ibi tí àwọn èèyàn máa ń dé tí inú wọn máa ń dùn láti jókòó láti máa gbatẹ́gùn, nítorí pé kí ni, ó jẹ́ igi tí ó ní àwọn igi, àwọn ewé tó sì tutù dáradára. Èyí tó túmọ̀ sí wípé kí ni, kò sí ẹni tí ó dé ibi tí igi yẹn wà tí yóò ní ìbànújẹ́ ọkàn tí kò ní fi ayọ̀ kúrò níbẹ̀ nígbà tó bá fẹ́ kúrò níbẹ̀. Àbí kó tó pé yóò kúrò níbẹ̀, kété tó bá ti débẹ̀, tó bá ti súnmọ́ ibi tí igi yẹn wà, á rí pé ìbànújẹ́ rẹ̀ yóò padà di ayọ̀. Ìyẹn àwọn tọ́lọ́run fi ayé wọn dára ire. Bẹ́ẹ̀ gẹ́gẹ́, ayé tá a bá tún wò gẹ́gẹ́ bí ó sọ fún wa, ó ní yóò dàbí igi tí a gbìn sẹ́gbẹ̀ẹ́ etí odò tí ń so jáde àkókò àkókò rẹ̀, ewé rẹ̀ kì yóò rẹ̀, ohun gbogbo tí ó bá ṣe ni ó máa ṣe déédéé. Ìyẹn àwọn tí wọ́n máa ṣe kíni, tọ́lọ́run fi ayé wọn dára rere. Gbogbo tí wọ́n bá ṣe kò sí èyí tí yóò ṣe kíni, tí yóò máa tàsé. Déédéé ni yóò máa ṣe. Tí wọ́n bá sọ̀rọ̀, déédéé ni yóò máa ṣe. Tí wọ́n bá rìn, déédéé ni yóò máa ṣe. Wọn kì í fìgbà kan létí rí. Bẹ́ẹ̀ gẹ́gẹ́, irú àwọn ẹni bẹ́ẹ̀, wọn kì í fi ìgbà kan wà níbi tí ibi bá wà. Tí ibi ó bá ṣẹlẹ̀ níbi kan, tí wàhálà bá dé ibi kan, á rí wípé kí ni, Ọlọ́run ti taari wọn kúrò níbẹ̀ kí ibi yẹn ó tó ṣẹlẹ̀, àbí ṣáájú kí ibi yẹn kó ti ṣẹlẹ̀ kúrò kí wọ́n ó dé bẹ̀. Ìyẹn pé ohun kan tí ń ṣe àwọn nǹkan ibi búburú kì í ṣe ojú wọn, ire nìkan ni máa ń ṣojú wọn, nítorí pé kí ni, Ọlọ́run fàyè wọn dára ire. Nínú gbogbo ìrìn àjò wọn, á rí wípé kí ni, wọ́n máa ń bá àánú àti oore ọ̀fẹ́ àti ojú rere pàdé níwájú ènìyàn gbogbo àti lọ́dọ̀ ènìyàn gbogbo, nítorí wípé kí ni, Ọlọ́run fàyè wọn dára ire. Nígbà gbogbo, ní ọjọ́ gbogbo, á rí wípé kí ni, ìfẹ́ wọn máa wà ní ọkàn àwọn ènìyàn lọ́pọ̀lọpọ̀, gbogbo ènìyàn, ẹni yòówù kó wù kó jẹ́, láti máa bùkún wọn, láti máa gbé wọn ró, láti máa gbé wọn ga, láti máa ràn wọ́n lọ́wọ́, èyí tí láti máa sọ wọn di nílá àti gbígbòòrò fún rere. So kí Ọlọ́run kó fi ayé ènìyàn dára ire, ó dá lọ́pọ̀lọpọ̀, nítorí pé nínú rẹ̀ èèyàn máa di alábùkún fún sí ní ojoojúmọ́ ni. Àwọn èèyàn búburú kò rí bẹ́ẹ̀, ṣùgbọ́n wọ́n dàbí ìyàngbò tí afẹ́fẹ́ ń fẹ́ lọ. So ẹni tí Ọlọ́run ọba, ẹni tí ó bá ti sílẹ̀, ẹni tí Ọlọ́run fẹ́ ayé rẹ̀ dára rere, ó túmọ̀ sí wípé kí ni, kò lè nípìn nínú gbogbo àwọn nǹkan tí a kà sílẹ̀ wọ̀nyí. Ṣùgbọ́n tá a bá sọ wípé kí ni, bí ẹ ti pè, nítorí náà àwọn èèyàn búburú kò rí bẹ́ẹ̀, ṣùgbọ́n wọ́n dàbí ìyàngbò tí afẹ́fẹ́ fẹ́ lọ. Nítorí náà àwọn èèyàn búburú kì yóò lè dúró, kì yóò lè dìde dúró ní ìdájọ́, bẹ́ẹ̀ ni àwọn ẹlẹ́ṣẹ̀ kì yóò lè dúró ní àwùjọ àwọn olódodo. Ibi tí àwọn tí Ọlọ́run fi ayé wọn dára rere bá wà, á rí pé gbogbo àwọn tí ń ṣe àwọn ẹni ibi, ẹni búburú wọ̀nyí, wọn kì í ní àǹfààní àti wà níbẹ̀, nítorí pé wọn kì í ríṣẹ́ ṣe. Àkọ́kọ́ náà, wọn ò lè nípìn nínú oore ọ̀fẹ́, àánú, ojú rere èyí tí àwọn tọ́lọ́run fi ayé wọn dára rere rí gbà. Bẹ́ẹ̀ gẹ́gẹ́, wọn ò sì lè ní pàtàgbára lórí àwọn tí à ń pè ní àwọn tí Ọlọ́run dá ní àre tó sì fàyè wọn dára ire. Nítorí wípé kí ni, gbogbo ọ̀nà lọ́lọ́run fi mọ́ sọ wọ́n di alágbára, àyẹn àwọn tó bá fi ayé wọn dára ire. So ibikíbi tí wọ́n bá wà, gbogbo tí ń jẹ́ ibi kì í sábà ráyè níbẹ̀. Lẹ́yìn rẹ̀, a rí wípé kí ni, ẹni tọ́lọ́run fi ayé rẹ̀ dára rere, ohun tuntun máa ń ṣẹlẹ̀ nínú ayé wọn ni wípé kí ni, Ọlọ́run máa ń wà pẹ̀lú wọn nígbà gbogbo, ń sì máa ń mọ̀ sí gbogbo nǹkan tí wọ́n máa ń ṣe. Kò sí ohun kan tí wọ́n máa ń ṣe tí máa ń ṣẹ̀yìn Ọlọ́run. Fún ìdí èyí, ààbò rẹ̀ máa ń dájú lórí ayé wọn. Ìdí nìyí tó fi jẹ́ pé àwọn ẹni ibi wọn kì í sábà ní pàtàgbà lórí ayé àwọn yẹn, àwọn tọ́lọ́run fi ayé wọn dára rere. Ìdí nìyí tó fi jẹ́ pé kí ni, gbogbo ìrìn àjò wọn ń fi máa yọrí sí rere. Ìjẹ́ pé kò sí ibi tí wọ́n máa wà tí ibi máa ṣẹlẹ̀, tí ibi ó bá tiẹ̀ ṣẹlẹ̀ ṣáájú kí wọ́n tó débẹ̀ àbí tí wọ́n bá kúrò níbẹ̀ tán níbi máa ṣẹlẹ̀. Nítorí pé kí ni, a ti fìdí rẹ̀ múlẹ̀ nípa titi wọn. Búburú kan kì yóò ṣubú lu àwọn tirẹ̀, bẹ́ẹ̀ ni àrùnkárùn kan kì yóò súnmọ́ ilé wọn pẹ̀lú. Kìkì ojú wọn ni wọ́n máa fi wò ó lọ́kàn rere, àbí èyí tí wọ́n máa fi etí wọn gbọ́, nítorí wípé kí ni, a ti dá wọn láre. Ọlọ́run ti fi ayé wọn dára rere. Ṣùgbọ́n kí Ọlọ́run kó tó fi ayé ènìyàn dára rere, kì í ṣe lọ́fẹ̀ẹ́ ní fi máa ń fi ayé ènìyàn dára rere. Kì í ṣe nǹkan tó pọ̀ ní máa ń béèrè lọ́wọ́ ènìyàn láti fi ayé ènìyàn dára rere. Ohun kan so, ohun tí máa ń béèrè, tí máa ń gbà lọ́wọ́ èèyàn gẹ́gẹ́ bí owó tí mo láti pé kó fi ayé ènìyàn dára rere. Ohun àkọ́kọ́, òun náà ni pé kí èèyàn má jẹ́ ẹni tí ó ń rìn pẹ̀lú àwọn ènìyàn búburú. Kí èèyàn má jẹ́ ẹni tí ó darapọ̀ mọ́ àwọn ẹlẹ́ṣẹ̀, ẹni tó jókòó pẹ̀lú àwọn ẹlẹ́gàn. Tó bá ní kó má rìn pẹ̀lú àwọn èèyàn búburú, kò sọ pé kí o kórìíra àwọn ènìyàn búburú, kò sọ pé kó dìtẹ̀ wọn, ṣùgbọ́n ohun tí ń sọ ni wípé kí ni, Mọ́ ní ìfọwọ́sowọ́pọ̀ pẹ̀lú wọn láti máa ṣe búburú. Ìyẹn àkọ́kọ́. Èkejì, tí o bá tún wà ní pẹ̀lú níbi kan náà pẹ̀lú wọn, mọ kíyèsára kí wọ́n bá sọ wọ́n náà di èèyàn búburú bí wọn. Èyí tó fi sọ pé kí ni ìbùkún ni fún ọkùnrin náà tí kò rìn ní ìmọ̀ àwọn ènìyàn búburú. Nítorí pé kí ni gbogbo ìmọ̀ràn títí wọn, gbogbo èròǹgbà títí wọn, gbogbo ète títí wọn, ibi ni, kò sí ire kan bẹ́ẹ̀. So o gbọ́dọ̀ kíyèsára láti pé kí wọ́n má fi títí wọn kó bọ láti mú kí wọ́n bá ayé rẹ jẹ́ àbí kí wọ́n sọ wọ́n náà di èèyàn búburú bíi títí wọn. So èyí tó fi ní o gbọ́dọ̀ rìn pẹ̀lú wọn. So káàrí dájú kó lè wà wípé o ní bọ́ sínú pápẹ́ wọn, nítorí pé irú àwọn ènìyàn bẹ́ẹ̀ gbogbo ọ̀nà ni wọ́n máa ń gbà láti pé kí wọ́n sọ àwọn èèyàn di bí àwọn ṣe dà. Nítorí pé wọ́n ti mọ̀ pé àwọn ti sọ oore ọ̀fẹ́ àtàánú àti ìgbàlà nù. So àwọn ló sì dúró dúró pé sọ gbogbo ọ̀nà kí wọ́n ṣe kí ni. Èyí wá mú mi rántí àwọn ọ̀rọ̀ kan èyí tí àwọn Yorùbá sábà máa sọ pé ibi tí ayé bá kọjú sí, ibẹ̀ làwọn náà kọjú sí. Ìdí èyí máa sọ pé orí burúkú leléyùn. Ẹni tó kọjú síbi kan, táwọn kan kọjú síbi kan, sọ ọmọ tí wọ́n rí tí wọ́n fi kọjú àbí ọmọ gidi tí wọ́n fi kọjú síbẹ̀, tí wọ́n náà bá lọ kọjú síbẹ̀, tí ẹ bá ọ̀nà tó bá jẹ́ pé àwọn èèyàn búburú ni wọ́n, ìyẹn rí pé kí ni o ti sọ ẹ̀tọ́ rẹ nù níwájú Ọlọ́run, o ti bọ́ sọnù kúrò níwájú Ọlọ́run pátápátá. So ibi tí àwọn èèyàn bá kọjú sí, èmi ò lè kọjú síbẹ̀ láì jẹ́ pé mo bá mọ ìdí tí wọ́n fi kọjú síbẹ̀ àti pé ibi tí wọ́n kọjú síbẹ̀ kéde gangan tí wọ́n ti ń wò níbẹ̀. Tó bá ní nǹkan ṣe pẹ̀lú ògo Ọlọ́run, tí ó bá ti ní nǹkan ṣe pẹ̀lú ògo Ọlọ́run, màá kọjú sí ibòmíì, ibi tí oore ọ̀fẹ́ àtàánú Ọlọ́run wà, èyí tí ń ṣe òtítọ́ àti òdodo Ọlọ́run fún ìgbàlà ayé mi. So fún ìdí èyí, ẹ kúrò nínú àṣà burúkú wípé ibi tí ayé bá kọjú sí, màá kọjú sí, kó má bàa di èèyàn bí wọn. Ara àwọn ìdí tó fi sọ pé kí ni, mọ́ ṣe ṣe kí ni, mọ́ ṣe rìn pẹ̀lú wọn. Ó tún tẹ̀síwájú. Bẹ́ẹ̀ ṣe pé tí kò dúró ní ọ̀nà àwọn ẹlẹ́ṣẹ̀. Kí ló ń wá ní àwùjọ wọn débi pé ó lọ mọ dúró pẹ̀lú wọn? Nítorí pé kí ni, tí òye bá ṣe ara wọn, tó bá ní nǹkan sọ pẹ̀lú wọn, sọ, tó bá ti sọ tán kò sì mọ bá tirẹ̀ lọ. Nítorí pé kí ni, ẹlẹ́ṣẹ̀ ni wọ́n. So tó bá sì dúró pẹ̀lú wọn, á rí wípé kí ni, ìwọ gangan ṣetán láti dàbí wọn. Nítorí wípé kò sí àní àní tàbí ṣùgbọ́n kankan. Bó bá ṣe wà pẹ̀lú wọn sí, bó bá ṣe súnmọ́ wọn sí, bẹ́ẹ̀ náà ni ẹ ṣe máa di nǹkan kan náà. Nítorí pé èyí tí wọ́n ṣe, iná ni ọ gbọ́dọ̀ ṣe pẹ̀lú wọn pẹ̀lú. Tó bá ti lè ṣe, ó rí pé àwọn gangan fúnra wọn ni wọ́n lè kúrò láàrin wọn. Tí o bá sọ pé náà kò sí nǹkan tó jọ pé o fẹ́ dúró pẹ̀lú wọn dandan, ó túmọ̀ sí pé ìwọ gangan ti di ẹlẹ́ṣẹ̀. Nítorí pé gbogbo tí wọ́n bá ṣe, o gbọ́dọ̀ mọ̀ ṣe. Fún ìdí èyí, ìbùkún Ọlọ́run kò sí fún ọmọ. Nítorí pé kí ni, Ọlọ́run kò lè fàyè rẹ̀ dára ire mọ́. Nítorí pé Ọlọ́run fẹ́ràn ẹlẹ́ṣẹ̀, ṣùgbọ́n ẹ̀ṣẹ̀ tí ń bẹ lọ́wọ́ rẹ̀ ní kò fẹ́. Ó fẹ́ kó dà sílẹ̀. Ó ní, àti tí kò jókòó níbùjókòó àwọn ẹlẹ́gàn. Kí ló ń wá nínú pé ká mọ kẹ́gàn ọmọ ẹnì kejì? So tó bá ti sí lára wọn tí wọ́n fẹ́ mọ, tí wọ́n kẹ́gàn ọmọ ẹnì kejì, èwo ló dé tó ń jókòó pẹ̀lú wọn? Tó bá ti jókòó pẹ̀lú wọn, ó ti wà pẹ̀lú wọn tó pé àwọn ẹlẹ́gàn wọn ò ní ọ̀rọ̀ méjì tí wọ́n máa ń sọ ju pé kí wọ́n mọ kẹ́gàn ọmọ ẹnì kejì. Àwọn ẹlẹ́gàn wọn ò ní ọ̀rọ̀ méjì tí wọ́n máa ń sọ, wọn ò sì ní èrò méjì tí wọ́n máa ń rò ju pé kí ni, kí wọ́n máa ṣe ìbàjẹ́ ọmọ ẹnì kejì, kí wọ́n sì máa wá ìṣubú àti ìpalára ọmọ ẹnì kejì. Ṣùgbọ́n kí lohun tó yẹ kó máa ṣe? Mọ́ nínú dídùn nínú òfin àti àṣẹ Ọlọ́run, kó sì máa ṣàṣàrò nínú rẹ̀ ní ọ̀sán àti ní òru. Ohun tó yẹ kó ṣe pàtàkì fún ọ nìyẹn, láti mọ nínú dídùn nínú òfin àti àṣẹ àti ìlànà Ọlọ́run, kó sì máa ṣàṣàrò nínú rẹ̀ lọ́sàn àti ní òru. Kì í bá ṣe pé kọ̀ọ̀kan máa ṣàṣàrò nínú rẹ̀ nìkan, kì í ṣe kó mọ nínú dídùn nìkan, mọ́ mú wá ṣìṣe pẹ̀lú nínú ìwà, nínú ìrìn, nínú ọ̀rọ̀, nínú èrò, nínú ìjókòó, nínú gbogbo tó bá ṣe. Ó sì rí wípé kí ni, ojoojúmọ́ lọ́lọ́run fa ayé rẹ̀ dára rere. Bọ́lọ́run ṣe ń fa ayé rẹ̀ dára rere, ó rí pé ojoojúmọ́ ló máa pọ̀ ní ìbùkún, ó sì máa dàbí igi tá a gbìn sípa etí odò tí ń so èso rẹ̀ jáde lákòókò rẹ̀, èyí tí ewé rẹ̀ kì í rẹ̀, tó gbogbo ohun tí bá ṣe báyìí dédé ni. Nítorí pé kí ni, Ọlọ́run fi ayé rẹ̀ dára rere. Bá sì ń tẹ̀síwájú nínú ìrìnàjò ayé wa, tá à ń jáde nínú ọ̀sẹ̀ tuntun, ọ̀sẹ̀ yìí, tá à ń wọnú ọ̀sẹ̀ tuntun mìíràn lọ, agbára àti okun èyí tí a fi lè mọ gbé nínú òfin Ọlọ́run, tá a fi lè mọ ní dídùn nínú òfin àtàṣe láti mọ ṣàṣàrò nínú rẹ̀, èyí tá a fi mọ dálábùkún, tá a fi dàbí igi tí a gbìn sí ipa etí odò tí ń so èso rẹ̀ jáde lákòókò rẹ̀, àti tí ewé rẹ̀ kì í rẹ̀ nígbà kọ̀ọ̀kan rí. Ní orúkọ Jésù, Ọlọ́run gbé wọ̀ wá. Ara rẹ̀ tó lógo jùlọ, Ọlọ́run sì máa ń fa ayé ẹnì kọ̀ọ̀kan wa dá. Ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ayérayé, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún títóbi àtagbára rẹ lórí ayé mi.
Ìwọ tí o tún fún mi lóore ọ̀fẹ́ láti lè gbọ́ ọ̀rọ̀ rẹ, láti lè ṣí mi níyè, láti mọ̀ wípé ó ṣe pàtàkì fún mi láti má darapọ̀ mọ́ àwọn ènìyàn búburú, àwọn ẹlẹ́ṣẹ̀ àtàwọn ẹlẹ́gàn, kí ayé mi mọ kún fún ìyanu rẹ lójoojúmọ́. Baba, gba ọpẹ́ àti ìyìn mi, àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Mo gbé orúkọ rẹ ga, mo yìn ọ́ lógo, mo mọ̀ sọ wípé o ṣé. Mo dá gbogbo ògo ìyìn ọlá padà sọ́dọ̀ rẹ, mo sọ wípé o ṣé fún ẹ̀kọ́ rẹ ibi tí o tún fi kọ́ mi, ìwọ Ọlọ́run àrà ire, ẹ̀yin tó fayé mi dára rere nígbà gbogbo ní ọjọ́ gbogbo. Àì láti lè ṣí mi níyè wípé ó ṣe pàtàkì fún mi láti lè kíyèsára kémi kí n má bàa sì darapọ̀ mọ́ àwọn ènìyàn búburú, àní àwọn ẹlẹ́ṣẹ̀, àbí kí n má sì dúró pẹ̀lú wọn, àwọn ẹlẹ́gàn kí n má sì jókòó pẹ̀lú wọn, àní kí wọ́n bá mú mi ṣubú kúrò níwájú rẹ, kí wọ́n bá mú mi ṣìnà kúrò níwájú rẹ, kí wọ́n bá sọ mi di ẹni ènìyàn búburú bíi titi wọn. Ṣùgbọ́n àní kémi tó lè mọ̀ pọ̀ ní agbára àti àṣẹ rẹ, àní láti dàbí igi tá a gbìn sí pẹ́ tí odò tí ń sùsù jáde àkókò rẹ, àní tí ewé rẹ̀ tutù tí kì í rẹ̀ láláì. Ó àní láti mọ ṣí mú kí ohun gbogbo tí àwọn ṣe kọ́ mọ ṣe déédéé. Ògo ni forúkọ rẹ, Baba, ọmọ, Ẹ̀mí Mímọ́. Mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ o, àní fún ẹ̀kọ́ rẹ ibi tí wọ́n fi kọ́ mi tó tún fi bọ́ mi sẹ́, àní láti ṣe mi ní alágbára nínú rẹ, àní láti bọ́ mi pọ̀ sí ní àṣẹ àti ìfẹ́ rẹ. Ìjẹ́ pé kí ni àní o tún jẹ́ kí èmi kó tún ṣí sí ní ọ̀tun, àní láti mọ̀ wípé kí ni àní láti lè mọ mú kí ìwọ kọ́ bọ́lọ̀ kọ́ mọ fáyé mi dára rere, àní mo ní láti mọ ṣàṣàrò, láti mọ rántí òfin rẹ, àní láti mọ kọ́ ṣàṣàrò rẹ ní ọ̀sán àti ní òru láìsinmi àti láṣàárẹ̀, àní láti mọ mú wá ṣiṣẹ́ inú ayé mi. Ògo, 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 ògo ní forúkọ rẹ, Baba, ọmọ, Ẹ̀mí Mímọ́. Ayé rẹ, Baba, gba ọpẹ́, Olúwa gba ìyìn mi títí èmi ọmọ yẹn tí mo kò àti ńlá forúkọ rẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ayérayé, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún ẹ̀kọ́ rẹ iyebíye èyí tí o tún fi láyé mi kọjá ní ọ̀tun ní òní, láti sọ ayé mi ní ayé tó kún fún àrà rere kọjá òye ẹ̀dá gbogbo tí ìwọ Ọlọ́run ẹ̀dá, ju bí èmi gangan ṣe fojú sùn lọ, ju bí èmi gangan ṣe ń retí lọ. Mo mọ̀ ọ́n lóore o, Baba, gba ọpẹ́ àti ìyìn mi, àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Gbogbo ògo àti ọlá ni mo dá padà sọ́dọ̀ rẹ. Ayérayé, Baba, ọmọ, Ẹ̀mí Mímọ́, gbogbo ògo àti ọlá ni mo dá padà sọ́dọ̀ rẹ. Ọlọ́run mẹ́ta nínú ọ̀kan, gbogbo ògo àti ọlá ni mo dá padà sọ́dọ̀ rẹ fún ìfẹ́ ńlá ní tí wọ́n tí mo rí gbà, tí mo rí tí wọ́n fi bá mi ṣe, tí mo rí gbà lọ́dọ̀ rẹ, èyí tí wọ́n fi ṣàánú fún mi láti lè kọ́ mi ní ọ̀rọ̀ rẹ, láti lè mú kí ọ̀rọ̀ rẹ kó tún lápá nínú ayé mi, láti mú kí ayé mi kó tún lè mọ kún fún àrà rere lójoojúmọ́, láti lè mú kí ìwọ Ọlọ́run kó tún mọ fi ayé mi dára rere ọ̀tun lójoojúmọ́ ju ti àtẹ̀yìnwá lọ. Ìjẹ́ pé nígbà gbogbo gbogbo ojú ayé mi, àrà rere ọ̀tun tó lógo tó tóbi jùlọ, àní ìwọ yóò tún mọ fi ayé mi dáṣẹ̀. Ìjẹ́ pé ayé mi ò tún mọ ìkorò àjìbàjẹ́ àti òṣì àti wàhálà ìdààmú mọ́. Ìjẹ́ pé ayé mi ò tún mọ fọ̀ nínú ògo bó ṣe fọ̀ nínú ògo lọ. Ìyìn ògo ní forúkọ rẹ, Baba mímọ́, gba ọpẹ́ àti ìyìn mi. Ọlọ́run ayẹ, ọmọ ṣé o, ológo jùlọ, ọmọ ṣé o, olóore ọ̀fẹ́, mo sọ wípé o ṣé. Àní fún ẹ̀kọ́ agbára ẹ̀kọ́ rẹ ibi tí wọ́n tó fi gbọ́ mi tó tún fi kọ́ mi lóru rẹ, àní láti mọ mi pọ̀ ní ipá àti agbára rẹ, láti mọ mi pọ̀ ní aṣọ rẹ, àní láti mọ gbòòrò nínú rẹ ti gbogbo agbára tó fi jọ nípa gbà dápá jẹ́ ẹni àrà rere lójoojúmọ́, àní nípa fífa ayé mi dára rere ọ̀tun tó tóbi tó tóbi tó lógo jọ lójoojúmọ́. Ní gbogbo ọ̀nà mo gbórúkọ rẹ ga, ní gbogbo ọ̀nà mo fọpẹ́ fún ọ, ní gbogbo ọ̀nà mo fìyìn fún ọ, ní gbogbo ọ̀nà mo júbà rẹ. Mo sọ pé kábíyèsí o, Ọlọ́run ayérayé, alágbára ńlá, ẹlẹ́rù níyìn, mẹ́ta lọ́kan, gba ọpẹ́, Olúwa gba ìyìn mi, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn mi. Títí ayé lèmi yóò mọ yìn ọ́, àti bẹ́ẹ̀ mọ gbórúkọ rẹ, àti bẹ́ẹ̀ mọ fọpẹ́ àti ògo forúkọ rẹ. Ọmọ ṣé ọba àwọn ọba, ọmọ ṣé Olúwa àwọn olúwa, o ṣé Ọlọ́run àwọn ọlọ́run, ìbẹ̀rẹ̀ àtòpin, gba gbogbo ògo, Olúwa gba gbogbo ìyìn, Ọlọ́run gba gbogbo ògo, Olúwa gba gbogbo ìyìn. Èmi ìbà ẹlẹ́gbẹ̀rún ahọ́n, ahọ́n bá kún ìkọ̀mọ̀tò láti fi hàn kò láti fi sọ rere. O ṣé Ọlọ́run àjùlé mi, mọ̀ ṣe bí wàá gba ọpẹ́ àti ìyìn mi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún ayé mi tó mú kó bẹ̀rẹ̀ sí fọ̀ nínú ògo báyìí, nínú ìgbéga, nínú ìbùkún, nínú títóbi rẹ. Ìjẹ́ pé ní ọ̀tun ní ọ̀tun lójoojúmọ́ lèmi ó mọ gbilẹ̀ fún rere nípa àrà rere èyí tí Ọlọ́run fàyè mi dá, èyí tó tún mọ́ fi dá nígbà gbogbo lójoojúmọ́ ní gbogbo ọ̀nà lábẹ́ àkóso bó ti wù kó rí. Bàbá, gba ọpẹ́ àti ìyìn mi, àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Mo gbé ọ ga, Ọlọ́run ayérayé, Bàbá, ìwọ tí ń ṣe Ọlọ́run gbà láti tèmi ṣe. Ògo ni forúkọ rẹ ní orúkọ Jésù, gba ọpẹ́ àti ìyìn. Ògo ni forúkọ rẹ ní orúkọ Jésù, gba ọpẹ́ àti ìyìn.
Èyí fún ayé mi àyìn tó bẹ́ẹ̀ tó kún bẹ̀rẹ̀ sí kún fún ìgbéga, ìṣelógo àti oríire àìpamọ́ta gbogbo. Èyí fún ayé mi àyìn tó kún fún ìyanu àti tóbi àti ìdáláre àti ìdọ́láre ní gbogbo ọ̀nà lábẹ́ gbogbo nípa àrà rere èyí tí Ọlọ́run fàyè mi dá, èyí tí ó sì tọ̀sí láti mọ fàyè mi dá ní ọ̀tun lójoojúmọ́, èyí tí ó tún mọ fàyè mi dá nígbà gbogbo, ní ọjọ́ gbogbo, lóòrèdóòrè, ní gbogbo ọ̀nà, níbi gbogbo. Bàbá, mo yìn ọ́ lógo, ọmọ, mo yìn ọ́ lógo, mo gbórúkọ rẹ, àmọ́ fún àti bàbá gba ọpẹ́ àti ìyìn. Mo júbà rẹ, mo ṣe ọba lórúkọ Jésù, gba ọpẹ́ àti ìyìn. Mo kan sára sí ọ, Ọlọ́run ayérayé ò, lórúkọ Jésù, gba ọpẹ́ àti ìyìn. Èmi àìní mi balẹ̀ gbà ń kọ́ ọmọ tó láti fi ìyìn ọkùnrin láti sọ rere o. Mo sọ wípé ṣe gba ọpẹ́ àti ìyìn ní gbogbo ọ̀nà, ògo ní forúkọ rẹ, ní gbogbo ọ̀nà, ìyìn ní forúkọ rẹ, ní gbogbo ọ̀nà, ògo ní forúkọ rẹ. Ẹrù ṣẹṣẹ bàbá ọmọ ṣe, alágbára ọmọ ṣe, olóore ọ̀fẹ́ ọmọ ṣe, èyí ọmọ ṣe. Kí lèmi bá fi san oore rẹ bàbá? Àní èmi wà, èmi kò mọ̀ pé kí n sáà sì mọ̀ yọ kí n san gbórúkọ rẹ ga o. Olúwa, fún ayé mi èyí tí wọ́n mú kò nínú gbogbo tí ń ṣe ìpọ́njú, wàhálà, ẹ̀gàn àti àbùkù àtúnṣe àṣìṣe, ṣùgbọ́n tí wọ́n mú wọnú ògo àti ìbùkún àti gbígbá tuntun lọ, àti láti mọ gbilẹ̀ fún rere, láti mọ pọ̀ ní ìbùkún àti ògo láti wà rẹ, àti láti mọ pọ̀ ní àrà rere rẹ ní ọ̀tun ní ọ̀tun lójoojúmọ́. Ògo ni forúkọ rẹ fún gbogbo ọjọ́ mi, fún ayé mi tí wọ́n fẹ́ àrà dára lójoojúmọ́, tí mo fi dá rere ní rere ní ojoojúmọ́, ní ọ̀tun ní ọ̀tun, láti mọ pọ̀ nínú ọlá àti ìbùkún àti ògo rẹ. Ògo ni forúkọ rẹ bàbá. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Àánú ni mo béèrè, àwáwí kan kò ṣe fún mi láti ṣe. Bàbá, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, sọ mi di mímọ́. Dárí gbogbo ìrékọjá mi jì mí, sọ mi di mímọ́. Nítorí pé ìwọ, àní ìwọ nìkan ṣoṣo lolóòótọ́ àti olódodo, lẹ́yìn rẹ kò sẹ́ni rere kankan níbi kankan mọ́. Àdúrà rẹ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Àánú ni mo béèrè fún bàbá, bàbá ṣàánú fún mi, dárí gbogbo tí ń ṣe ẹ̀ṣẹ̀ àti àìṣedéédé mi jì mí. Àwáwí kan kò sí fún mi, kò sí ohun kan tí èmi ní tí mo fẹ́ sọ níwájú rẹ wípé kí ni Ọlọ́run àánú, ìwọ tó jẹ́ ohun tó ní ìdáríjì lọ́dọ̀, ìwọ Ọlọ́run òtítọ́, ìwọ Ọlọ́run òdodo, ìwọ ni pípé, ìwọ ni rere jùlọ, jẹ́ pé kò sí ẹni rere àti ẹni pípé àti mímọ́ àti olódodo jùlọ kan lẹ́yìn rẹ mọ́. Bàbá, àìní èmi ń béèrè fún oore ọ̀fẹ́ àtàánú rẹ ní orúkọ Bàbá, ṣàánú fún mi, bá dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Ojú rere àti ìyọ́nú rẹ ni mo béèrè fún, bàbá ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi, wá sọ mi di mímọ́ nínú rẹ pátá. Àní kì í ṣe fún mi, kì í ṣe fún ẹgbẹ́ fún ògo àti ológo, bàbá dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, wá sọ mi di mímọ́ nínú rẹ. Ọlọ́run ayérayé, àní àwáwí kankan kí ni mo fẹ́ tí mo ní tí mo fẹ́ ṣe níwájú rẹ? Àwáwí kí ni mo fẹ́ ṣe níwájú rẹ? Èmi kò mọ̀ rí. Ohun kan tí mo ní ṣe náà ni wípé kí ni àní àánú, àánú àti oore ọ̀fẹ́ rẹ ṣe. Bàbá, ó yá fi bá mi ṣe, bàbá dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, ó dárí gbogbo ìrékọjá jì mí, nítorí pé kí ni ìwọ, àní ìwọ nìkan ṣoṣo lẹni rere. Ìgbà gbogbo àní lèmi sì ń ṣe búburú níwájú rẹ. Bàbá ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, ó yá ní gbogbo ìrékọjá mi, sọ mi di mímọ́ nínú rẹ. Fi ojú bojú wò láti orí tẹ̀mí, bàbá dárí gbogbo ìrékọjá ẹ̀ṣẹ̀ mi jì mí, Olúwa sọ mi di mímọ́ nínú rẹ. Nítorí ògo àti ológo rẹ, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, sọ mi di mímọ́ nínú rẹ ṣe ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ẹ̀jẹ̀ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ìrìbọmi ọ̀tun ni mo béèrè fún. Ìwọ Ọlọ́run àrà ire tó ń fàyè mi dára ire, ṣe ìrìbọmi tuntun fún mi nínú ẹ̀jẹ̀ Jésù Kristi. Gbogbo yòówù tí à ń kọ nípa mi, àbí tí a ti kọ nípa mi, àbí tí a tún lè mọ kọ nípa mi níbi, ní búburú, ní àdára, láti mọ fi yọ ayé mi lẹ́nu àbí iṣẹ́ mi àbí ohunkóhun kan tí ṣe tèmi. Ibi tá a kọ́ sí àti ohun tá a fi kọ́ àti ohun tá a kọ́ àti àwọn tí wọ́n kọ́ àti ẹni tí ń bẹ níwà àti ẹni tá a bẹ̀ lọ́wọ́ ẹ̀, gbogbo wọn kí wọ́n di píparẹ́ ṣẹ́. Bẹ́ẹ̀ gẹ́gẹ́, ìrìbọmi ọ̀tun ṣe fún mi nínú ẹ̀jẹ̀ Jésù Kristi. Ìwọ Ọlọ́run àrà ire tó ń fayé mi dára ire ní ojoojúmọ́. Gbogbo tí ń ṣiṣẹ́ àṣeparí àwọn ìka ènìyàn, àwọn ẹni ibi Sátánì àti àrékérekè ni ọ̀kankan ní wọ́n gbọ́dọ̀ ní pàtàkì lórí ayé mi àti ohunkóhun kóhun tí ń ṣe ti tèmi. Ìjẹ́ tá bá wá rí pé, tá bá wá rí ibi tí ó ti pé kàn mí lára níbẹ̀, Olúwa kó di fífà tútù gbogbo, kó sì di bíbàjẹ́ pátápátá, àní ayé mi kó sì mọ̀ kún fún àrà rere àti ògo àti ìgbé àti ìbùkún rẹ̀ pátápátá. Ìrìbọmi ọ̀tun ṣe fún mi nínú ẹ̀jẹ̀ Jésù Kristi. Ìwọ Ọlọ́run àrà ire èyí tó fayé mi dára ire lójoojúmọ́ nígbà gbogbo. Wádìí mi, rídìí mi, kí ni àwọn ohun tó wà nínú ayé mi tí ó fògo fún Ọlọ́run alààyè, èyí tí inú Ọlọ́run ò dùn sí? Ọlọ́run, bí ó ṣe dùn mí, bí ó ṣe ká mi lá kó ni kọ́ ni kó wò. Ṣùgbọ́n àníṣe fa àwọn tútù gbogbo gbogbo fọ́ wọn dànù kó ayé mi pẹ̀lú ẹ̀jẹ̀ Jésù Kristi, kí ayé mi kó bẹ̀ sí jẹ́ ìwúrí fún Ọlọ́run alààyè, àní kí ayé mi kó bẹ̀ sí jẹ́ ìdùnnú àti ohun àmúyangàn fún Ọlọ́run alààyè ní gbogbo ọ̀nà pátápátá. Ìrìbọmi ọ̀tun nínú ẹ̀jẹ̀ Jésù Kristi, Olúwa ṣe fún mi. Ìwọ Ọlọ́run àrà ire tó ń fa ayé mi dára ire ní gbogbo ọ̀nà, wàá túbọ̀ dá mi láre ju bó ṣe dá mi láre lọ. Àní wàá túbọ̀ sọ mi dẹni ìdáláre ju bó ṣe dẹni ìdáláre lọ. Jẹ́ kí túbọ̀ di rí ìdáláre gbà ní bó ṣe rí gbà lọ, níbikíbi, nígbà gbogbo, lọ́jọ́ gbogbo, nínú ìrìnàjò mi gbogbo, níwájú ẹnikẹ́ni yòówù kí n lè wà, ní orílẹ̀-èdè yòówù kó wù kí n lè wà.
Ìrìbọmi tuntun ayọ̀ ilé ìjọsìn wa ṣe fún mi. Ìwọ Ọlọ́run dá láre tí tó dá mi láre, tó ń fayé mi dára ire nígbà gbogbo lọ́jọ́ gbogbo. Oore ọ̀fẹ́, àánú, ojúrere, ìrànlọ́wọ́, ìgbéga, ìṣelógo àti ìbùkún rẹ àti àṣeyọrí ayọ̀ gbogbo látọ̀dọ̀ tẹ̀mí mọ́ra àti tí ènìyàn gbogbo kí túbọ̀ mọ́ rí wọn gbàjú bó ṣe rí gbà lọ. Ẹ̀rí ayọ̀ mi tó lógo tó tóbi jùlọ, ọ̀yá kó túbọ̀ mọ́ gbọ̀ sí ní ojoojúmọ́. Ògo ayé mi kó túbọ̀ mọ́ búyọ bó ṣe búyọ tí gbogbo agbára tó fi ń jẹ́ Ọlọ́run ni. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, ẹ̀jẹ̀ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi. Ayérayé bàbá, ìwọ Ọlọ́run alára ire tó fayé mi dára ire lójó ọ̀tun ọ̀tun lójoojúmọ́. Ìrìbọmi tuntun àyè nínú ẹ̀jẹ̀ Jésù Kristi mo béèrè fún. Olúwa wá ṣe ìrìbọmi tuntun àyè fún mi nínú ẹ̀jẹ̀ Jésù Kristi. Àní tí gbogbo agbára tó fi wá ṣe ìrìbọmi tuntun àyè fún mi nínú ẹ̀jẹ̀ Jésù Kristi. Ìwọ Ọlọ́run ara tó fayé mi dára ire, kí ni gbogbo tí ń ṣe àwọn àkọsílẹ̀ bí búburú àdára gbogbo yòókù òwú tí a ti kọ nípa mi, àbí ìta ń kọ nípa mi, àbí ìta tún lè tá tún ṣètò àti mọ́ kọ nípa mi. Àní ní orúkọ Jésù Kristi, gbogbo àkọ́bẹ̀rẹ̀ sí ní píparẹ́ báyìí. Àti ohun tí a kọ o, àti ibi tí wọ́n kọ́ sí o, àti ohun tí wọ́n fi kọ́ o, àti àwọn tí wọ́n kọ́ o, àti ẹni tí ń bẹ lọ́wọ́ àti ẹni tí a bẹ lọ́wọ́ ẹ̀, gbogbo ọba ní orúkọ Jésù kí wọ́n di píparẹ́ sẹ́. Ní orúkọ Jésù kí wọ́n di píparẹ́. Àní orúkọ Jésù kí wọ́n di píparẹ́. Láì kó kówó kan nínú ọ̀yá gbogbo kí wọ́n di píparẹ́. Ìrìbọmi tuntun àyè nínú ẹ̀jẹ̀ Jésù Kristi, Olúwa ṣe fún mi ní àkọ́tún. Àní Jésù àti wọn lọ. Bàbá, àní ìwọ Ọlọ́run àrà ire tó ń fa ayé mi dára ire, gbogbo tí ń ṣiṣẹ́ àṣeparí àwọn ka ènìyàn Sátánì àtàríkì àti ìjọba kan àti èyí àti àwọn ẹni búburú gbogbo ni èyí tí ègún tí ègbà tí bá jẹ́ bò rán àbí èyí tí wọ́n tún lè mọ̀ sí tó bá àwọn òtúnṣe lọ́jọ́ wájú ni. Bàbá, àní gbogbo kí wọ́n di alálágbára lórí ayé mi láì kò sí ibi kankan. Àní gbogbo kí wọ́n di alálágbára lórí ayé pátá ní orúkọ ti Jésù Kristi. Àní kí wọ́n di alálágbára lórí gbogbo títí pátá ní orúkọ Jésù Kristi. Ìjẹ́ àwárí ọ̀bì kan àbí òun ọ̀kan ọ̀nà kan tí wọ́n gbà tí kàn mí láyà, àní kí wọ́n di fífà tùgbò tùgbò kó lórí ayé mi. Àní kí wọ́n sì di ohun tí gbogbo agbára tó fi ń jẹ́ Ọlọ́run ni ní orúkọ Jésù Kristi. Àní ọ̀kọ̀ọ̀kan ní wọ́n gbọ́dọ̀ ní pàtàkì lórí àti lórúkọ nǹkan tí ṣe tèmi ní ipa agbára àti àṣẹ rẹ ní orúkọ Jésù Kristi. Ìrìbọmi tuntun àyè nínú ẹ̀jẹ̀ Jésù Kristi, Olúwa ṣe fún mi tí gbogbo agbára tó fi jẹ́ ìwọ Ọlọ́run alára ire tó ń fa ayé mi dára ire lójoojúmọ́. Àní wádìí ayé mi kò sì rí ìdí ayé mi. Kí ni àwọn nǹkan tí ò fògo àti fún Ọlọ́run alààyè nínú ayé mi? Ó yá kó di ìfà tuntun gbogbo ti gbogbo. Àní kó sì di rúrú dànù, tó di rúrú dànù, kó sì di ohun teru teru. Ẹ̀jẹ̀ Jésù yà fi fọ̀ dànù kó lọ ayé pátá láì kú eruku tó kéré jùlọ. Ìtorí pé àní tirẹ̀ mi ṣe àní wọ̀ sí tàbí fún ògo àti inú láti mọ̀ mú dùnú. Ó yá tí gbogbo agbọ́sọ̀ kí mo sì mọ̀ jẹ́ ohun ìdùnnú, ohun àmúyangàn fún Ọlọ́run ní gbogbo ọjọ́ ayé mi. Àní títí dé ìjọba ọ̀run, àní kí mi lè gbọ́ káàbọ̀ ọmọdọ̀ rere sẹ́. Olúwa, àní sọ ayé mi di mímọ́. Olúwa, apalẹ̀ gbogbo tí ń ṣe ohunkóhun tí ò fògo fún ẹ, tí ò múnú ọ̀dọ̀, ọ̀yá palẹ̀ mọ́ kó dà láì kò síbi kankan. Ẹ̀jẹ̀ Jésù àfi fọ̀ náà kó dà láì kò síbi kankan. Olúwa, káyé mi kó sì di mímọ́ pátá fún ògo àti inú ògo rẹ. Àní kí mo jẹ́ ohun àmúyangàn, ohun ìdùnnú, ohun àpẹẹrẹ rere fún Ọlọ́run alààyè. Olúwa, àní orúkọ Jésù, yà sọ ẹ̀jẹ̀ Jésù Kristi, yà ṣe ìrìbọmi tuntun fún mi ẹ̀jẹ̀ Jésù Kristi. Mo ké o ní orúkọ Jésù Kristi. Àní ìrìbọmi tuntun àní ìjọba ṣe fún mi. Ìwọ Ọlọ́run alára ire tó ń fa ayé mi dára ire lójoojúmọ́. Ó yá, àní ní gbogbo ọ̀nà, Olúwa wá túbọ̀ dá mi láre bó ṣe dá mi láre lọ. Àní jù tẹ̀síwájú lọ, àní wá túbọ̀ sọ mi dẹni dá láre ju bó ṣe sọ mi dá láre lọ. Àní nígbà gbogbo lọ́jọ́ gbogbo níbi gbogbo níwájú gbogbo, àìkí túbọ̀ rí dá láre gbà ju bó ṣe rí gbà lọ. Àní gbogbo ọ̀nà níbi gbogbo nígbà gbogbo lọ́jọ́ gbogbo níwájú ènìyàn gbogbo ní orílẹ̀-èdè yòókù òwú kí n lè wà. Bàbá, àní wá túbọ̀ dá mi láre, àìkí túbọ̀ rí dá láre gbà, àìkí túbọ̀ dẹni dá láre tí gbogbo agbára tó fi ń jẹ́ Ọlọ́run ní orúkọ Jésù Kristi. Bàbá, àní ìrìbọmi tuntun ayọ̀ lẹ́jẹ̀ yóò ṣe fún mi. Ìwọ Ọlọ́run alára ire tó ń fa ayé mi dára ire ayọ̀ tuntun ògo lójoojúmọ́ ní gbogbo agbára tó fi jẹ́ lórúkọ Jésù Kristi. Ó yá, àníṣe nígbà gbogbo ní ọjọ́ gbogbo níbi gbogbo látòdì yẹn gbogbo wa, oore ọ̀fẹ́, àánú, ojú rere, ìrànlọ́wọ́, àtìlẹ́yìn àti ìgbé àti ìbùkún rẹ, ìdálọ́ àti ìdáláre rẹ àti ìṣelógo rẹ àti ìrìn gbogbo, ó yá kí túbọ̀ mọ rí wọn gbà ju bó ṣe rí wọn gbà lọ. Ayé mi kó túbọ̀ kún fún ìbùkún, ògo, ọlá àti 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 lọ. Ògo ayé mi kó túbọ̀ mọ bóyá bó ṣe bóyá, kó túbọ̀ gbèrè bó ṣe gbèrè lọ. Àní ẹ̀rí ayọ̀ ògo mi, ó yá kó bẹ̀rẹ̀ kó sì mọ gbòòrò, kó sì mọ gbèrè, kó sì mọ ta sùn lójoojúmọ́. Bàbá ọmọ ìmọ̀ ní orúkọ Jésù, ìrìbọmi tó àyè nínú ẹ̀jẹ̀ Jésù á ṣe fún mi ní àkọ́tún àti wá lọ. Ó yá, àní ní orúkọ Jésù Kristi àtúbọ̀ fáyé mi dára rere. Àní ìró oore ọ̀fẹ́, àánú, ojú rere, ìrànlọ́wọ́ àti àtìlẹ́yìn àti ìgbéga rẹ àti ìṣelógo rẹ, ìdálọ́ àti ìdáláre àti tí ènìyàn gbogbo, ó yá kí tó bọ̀ ní wọn wà bó ṣe ń gbà lọ. Àní ayé mi kó túbọ̀ kún fún ìyanu àti ìbùkún àti ìgbéga tó rẹ̀ tó lọ. Ẹ̀rí ayọ̀ ògo mi, ó yá kó túbọ̀ gbìnà, kó túbọ̀ gbòòrò, kó túbọ̀ fara, kó túbọ̀ gbòòrò sí bó ṣe gbòòrò lọ. Kí gbogbo ògo sì mọ̀ jẹ́ bó jẹ́ tirẹ̀. Olúwa kọ́ mi fún ayá kún mi dára, fáyé mi dára rere, ṣe ìrìbọmi tó àyè fún mi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Àkọ́tún agbára àti iná ẹ̀mí mímọ́ rẹ mo béèrè fún, Olúwa gbé wọ̀ mí. Èyí tí èmi fi mọ̀ pọ̀ ní ipá àti agbára nínú rẹ láti lè mọ̀ jìnnà sí gbogbo àwọn tí ń ṣe àwọn èèyàn búburú, àwọn ẹlẹ́ṣẹ̀ àtàwọn ẹlẹ́gàn. Èyí tí mi sì mọ̀ jẹ́ alágbára nínú rẹ, igi tó dàbí igi tá a gbìn sí Pétérù tí ń so èso láti so èso rẹ̀ jáde ní àkókò rẹ̀, Tí ewé rẹ̀ kì í rẹ̀ láéláé. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà. Ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Àkọ̀tun agbára àti iná ẹ̀mí mímọ́ rẹ ni mo béèrè fún, Bàbá, gbé wọ̀ mí lójijì. Àkọ̀tun agbára àti iná ẹ̀mí mímọ́ rẹ mo béèrè fún, ní orúkọ Jésù, gbé wọ̀ mí lójijì. Ayérayé ò mọ̀ ń tẹnu mọ́ ìwọ Ọlọ́run alára ire tó ń fa ayé mi dára ire ayọ̀ tó lógo tó tóbi jọ lójoojúmọ́. Àkọ̀tun agbára àti iná ẹ̀mí mo béèrè fún, Bàbá, ní orúkọ Jésù, gbé wọ̀ mí lójijì. Tí gbogbo agbára tó fi jọ ní orúkọ Jésù, kún mi fún ẹ̀mí àtàgbára rẹ. Àní kí èmi ó lè pọ̀ mọ́ pọ̀ sí ọgbọ́n àti ìmọ̀ àti òye rẹ̀ láti mọ kíyèsí ìrìnàjò gbogbo. Àní kí èmi má ṣe darapọ̀ mọ́ àwọn ènìyàn búburú, àwọn ẹlẹ́ṣẹ̀ àti àwọn ẹlẹ́gàn. Àní kí èmi má ṣe dúró láàrin wọn, kí èmi má ṣe jókòó pẹ̀lú wọn. Àní kí èmi má ṣe kùnà kúrò níwájú rẹ̀. Àní kí èmi má ṣe jẹni tí ó ṣubú kúrò lójú ọ̀nà rẹ̀, yàsó tàbí yóò ṣe yàsó ṣe. Èyí tí mo sì jẹ́ alágbára nínú rẹ̀ ní gbogbo ọ̀nà pàápàá ju àtẹ̀yìnwá lọ. Àní láti dàbí igi tá a gbìn sípa etí odò, èyí tí ń so èso rẹ̀ jáde lákòókò rẹ̀ ní tí ewé rẹ̀ tí kì í tutù, tí ewé rẹ̀ tí kì í rẹ̀ nígbà kọ̀ọ̀kan. Bàbá tó ń pọ̀ sí nígbà gbogbo ní òrèdóòrè. Bàbá, ní orúkọ Jésù, kọ́ mi fún iná ẹ̀mí àti agbára rẹ̀. Èyí iná ẹ̀mí mímọ́ àti agbára ni mo béèrè, bá gbé wọ̀ mí lódidi. Èyí iná ẹ̀mí mímọ́ àti agbára ni mo béèrè, bá gbé wọ̀ mí lódidi. Ayé rẹ̀, Bàbá, kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ ṣe. Ìjẹ́ pé nígbà gbogbo ní ọjọ́ gbogbo, àní èmi ó lè mọ pọ̀ sí ní àkọ̀tun ọgbọ́n, ìmọ̀ àti òye tìmísí rẹ̀. Ìjẹ́ pé kí ni àní èmi ò fi ní fìgbà kankan àní darapọ̀ mọ́ àwọn ènìyàn búburú, àbí dúró pẹ̀lú àwọn ẹlẹ́ṣẹ̀, àbí jókòó pẹ̀lú àwọn ẹlẹ́gàn, àní láti mọ lòdì sí ohun gbogbo tí ń ṣe ìfẹ́ ìwọ Ọlọ́run alààyè. Ṣùgbọ́n èyí tí mo fi mọ gbé nínú ìfẹ́, tí mo fi mọ rìn nínú ìlànà rẹ̀, èyí tí mo sì mọ pọ̀ ní ipá àti agbára nínú rẹ̀ ní ọ̀tun nígbà gbogbo, láti dàbí, mo sì dàbí igi tó dàgbé sípẹ́ tí odò tí ń so èso rẹ̀ jáde ní àkókò rẹ̀, èyí tí ewé rẹ̀ kò fìgbà kankan rẹ̀, èyí tí ń so èso rẹ̀ jáde ní àkókò rẹ̀, àní ní ọgbọ́n tó àgbòsẹ̀ lọ́pọ̀lọpọ̀. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára rẹ̀, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára àti ẹ̀mí rẹ̀, mo fi gbé wọ̀ mí lódidi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Àkọ̀tun agbára àti ẹ̀mí mímọ́ rẹ mo béèrè fún, Bàbá, gbé wọ̀ mí. Àní gẹ́gẹ́ bí ẹ̀kọ́ ọ̀rọ̀ rẹ, yá, àní wá túbọ̀ mú mi pọ̀ sí ní òye àti ìmọ̀ rẹ. Èyí tí mo fi mọ́ fi gbogbo ìgbà pọ̀ ní ayọ̀ àti dídùn láti máa rántí òfin rẹ, láti máa kà wọ́n, àti láti máa ṣàṣàrò rẹ̀, àti láti máa mú wá ṣìṣe. Èyí tí ayé mi ó sì mọ pọ̀ nípa àti agbára sí láti dàbí igi tá a gbìn sípa etí odò tí ń so èso rẹ̀ jáde ní àkókò rẹ̀, tí ewé rẹ̀ kì í rẹ̀. Ṣùgbọ́n jẹ́ pé gbogbo nǹkan tí wọ́n bá ṣe báyìí dédé ayọ̀ rẹ̀ mọ̀ já sí nípa jíjẹ́rìí wà láti tóbi rẹ̀ nínú ayé mi. Pe orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà. Ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Àkọ̀tun agbára àti iná ẹ̀mí mímọ́ rẹ mo béèrè fún, Bàbá, gbé wọ̀ mí lódidi. Àní àkọ̀tun agbára àti iná ẹ̀mí mímọ́ rẹ mo béèrè fún, ayé rẹ gbé wọ̀ mí lódidi. Ní àkọ̀tun, àní wá túbọ̀ mú mi pọ̀ sí ní ọgbọ́n, ìmọ̀, òye àti ìmísí rẹ ṣe. Èyí tí èmi fi máa kíyèsí ìlànà àti òfin àti ìlànà rẹ̀. Èyí tí mo fi máa pọ̀ ní ayọ̀ àti dídùn láti máa rántí òfin rẹ̀ nígbà gbogbo. Àní láti máa ṣàṣàrò rẹ̀ ní ọ̀sán àti ní òru. Àní láti máa pa wọ́n mọ́ ní gbogbo rẹ̀ láìsí mẹ́ta láṣà rẹ̀. Àní láti máa rìn nínú ìtọ́ni rẹ̀, nínú ìkọ́ni rẹ̀ nígbà gbogbo. Èyí tí èmi sì máa pọ̀ sí ní àkọ̀tun agbára rẹ̀. Àní láti máa jẹ́ agbára nínú rẹ̀. Àní láti dàbí igi tá a gbìn sí ipa etí odò tí ń so èso jáde àkókò rẹ̀. Èyí tí ewé rẹ̀ kì í rẹ̀, tí gbogbo tí bá ṣe, gbogbo tí bá ṣe báyìí, àní tó sì mọ̀ ṣe déédéé nígbà gbogbo ní ọjọ́ gbogbo. Bàbá, kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Èyí iná ẹ̀mí mímọ́ àti agbára mo béèrè fún ní àkọ̀tun, Olúwa gbé wọ̀ mí lódidi. Èyí iná ẹ̀mí mímọ́ àti agbára mo béèrè fún ní àkọ̀tun, ní orúkọ Jésù, gbé wọ̀ mí lódidi. Èyí iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo béèrè fún ní àkọ̀tun, ní orúkọ Jésù, gbé wọ̀ mí lódidi. Tí gbogbo agbára tó fi jẹ́, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára, agbára àti òkè wá. Èyí iná ẹ̀mí mímọ́ àti agbára mo béèrè fún, ayé rẹ, Bàbá, gbé wọ̀ mí lódidi. Tí gbogbo ọ̀nà tó wà fún mi, Olúwa kún mi fún ẹ̀mí àti agbára rẹ ṣe. Èyí tí èmi fi lè mọ pọ̀ ní ọgbọ́n, ìmọ̀, òye àti ìmísí àti àṣẹ rẹ, àṣẹ àti dúdú, àní láti mọ rántí òfin rẹ àti láti mọ ṣàṣàrò rẹ ní ọ̀sán àti ní òru láti mi àṣà rẹ, àní láti mọ mú àṣìṣe ní gbogbo ọjọ́ ayé mi. Èyí tí mo sì mọ pọ̀ ní agbára àti àṣẹ tó tóbi ọjọ́ àti wà lọ. Àní tí mo sì mọ dàbí, tí mo sì dàbí igi tá a gbìn sí ipa etí odò tí ń so èso rẹ̀ jáde àkókò rẹ̀. Èyí tí mo sì mọ pọ̀ ní ìbùkún rẹ̀, jẹ́ pé gbogbo tí ó bá ṣe àní dédé, àní ó mọ ṣe dédé, àní jíjọ ní ó mọ jọra wọn. Ìjẹ́ pé àní kò ní sí ìdààmú àti wàhálà àti ìfòòró. Bàbá, kún mi fún ẹ̀mí àti agbára rẹ ṣe. Ẹ̀mí àti agbára ni mo bá gbé wọ̀ mí lódidi. Èyí tí ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, ó yá gbé wọ̀ mí lódidi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, ìwọ Ọlọ́run alára ire tó ń fayé mi dára rẹ, kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Èyí tí èmi fi mọ pọ̀ sí ní àkọ́tún ọgbọ́n, ìmọ̀ àti òye rẹ̀. Láti máa gbé nínú ìfẹ́ rẹ̀, ìjẹ́ pé nígbà gbogbo èmi ó mọ di alábùkún fún ní ọ̀tun ju tàtẹ̀yìnwá lọ. Àbí èmi ó mọ pọ̀ ní ìbùkún rẹ̀ nígbà gbogbo ní ọ̀tun ju tàtẹ̀yìnwá lọ. Bàbá, kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Àdúrà rẹ̀ dà. Ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ayérayé Bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ mo béèrè, Bàbá, gbé wọ̀ mí lódidi.
Èyí nẹ́mi mímọ́ àti agbára mo bèrè fún àtúbíjọ gbé wọ̀ mí lódidi. Èyí tí èmi ó fi wọn pọ̀ sí ní àkọ́tún ọgbọ́n, ìmọ̀, òye àti ìmísí rẹ̀. Ìwọ Ọlọ́run alára ire, èyí tí ayé mi sì mọ̀ kún fún àrà ire, ayọ̀, agbára lójoojúmọ́. Èyí jẹ́ pé nígbà gbogbo ní ọjọ́ gbogbo, àní nínú ọ̀pọ̀lọpọ̀ ayọ̀ àti èmi ó fi mọ gbé nínú òfin rẹ̀, nínú àṣẹ tí mo sì mọ nínú àná rẹ̀. Ayé mi àní yóò sì mọ pọ̀ sí ní oore rere pé wá bàtà. Àní ìbùkún rẹ̀ yóò sì mọ jẹ́ tèmi ní ọ̀tún lọ́tún rere ní ọ̀pọ̀lọpọ̀. Èmi ó sì mọ pọ̀ sí ní ìbùkún àti láti wà sí gbé àti tóbi rẹ̀ nígbà gbogbo lọ́pọ̀lọpọ̀. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ àní gbogbo ìdáwọ́lé yóò sì mọ yọrí sí rere pátá ju àti máa lọ. Ara rere rẹ̀ àní ọ̀tún ayé mi àní yóò túbọ̀ yóò túbọ̀ pọ̀, yóò túbọ̀ gbilẹ̀ sí. Bàbá, kọ́ mi fún iná ẹ̀mí mímọ́. Èyí iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ mo béèrè fún ní orúkọ Jésù, gbé wọ̀ mí lódidi. Àní ayé mi àní kó túbọ̀ kún fún àní ìbùkún rẹ̀ àti gbéga ìṣelógo rẹ̀ nígbà gbogbo àti máa lọ. Àní oore gbogbo àkótóbọ̀ jẹ́ tèmi ju àti máa lọ. Àní ìdáwọ́lé gbogbo àkótóbọ̀ yọrí sí àti máa lọ tí gbogbo apá àti gbogbo. Bàbá, kọ́ mi fún iná ẹ̀mí mímọ́. Olúwa, kún fún agbára rẹ̀. Ọlọ́run àrà ire tó fàyè mi dára, bàbá, kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Olúwa, àti ayé mi kó túbọ̀ kún fún àrà ìjọ àti máa lọ. Àní nípa pípọ̀ ní ìbùkún, ògo, ọlá àti gbé àti tóbi àti agbára rẹ̀. Àní nípa gbígbà ní pọ̀ ní àṣírí àní gbogbo ìdáwọ́lé pátá. Àní nípa ní tẹ̀síwájú rere ní gbogbo ọ̀nà tí mo fi jẹ́ Ọlọ́run nínú ayé mi sẹ́. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún fún agbára rẹ̀. Agbára àti òkú ni mo fi máa gbé wọ̀ mí lódidi. Agbára àti òkú ni mo fi máa gbé wọ̀ mí lódidi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè, pe orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Àkọ́tún agbára àti iná ẹ̀mí mímọ́ rẹ̀ mo béèrè fún, ìwọ Ọlọ́run alára ire, ẹni tó ń fayé mi dára ire lójoojúmọ́. Wàá túbọ̀ sọ mi di àpáta àdìgbòlù nínú rẹ, iná àtàrà jòrò nínú rẹ, láti mọ kọlù, àní láti mọ lọ lulú, láti mọ jóru térútérú. Èyí ní gbogbo kóhun tó lè mọ jẹ́ ìyọlẹ́nu àwọn ìkà ènìyàn Sátánì àti kékeré àbí ẹnikẹ́ni tó lè mọ dúró lójú ọ̀nà mi láti mọ sọ pé kí ìfẹ́ àti ìlérí àti májẹ̀mú ọ̀rọ̀ rẹ kó má ṣe wá sí ìmúṣẹ nínú ayé mi. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run àrà ire, ìwọ tó ń fa ayé mi dára ire, ayọ̀, ògo tó tayọ tó tóbi jọ lójoojúmọ́. Mo ń béèrè fún àkọ́tún agbára tí ẹ̀mí orúkọ Jésù gbé wọ̀ mí lódidi. Nínú rẹ̀, àti mọ́tò fa ayé mi láti bọ̀ sọ mi di aṣẹ́wó tó di aṣẹ́wó nínú rẹ̀ pàbàtà. Wàá túbọ̀ sọ mi di àpáta ìdìgbò nínú rẹ̀ tó pàbàtà. Wàá túbọ̀ sọ mi di iná àti àràjò nínú rẹ̀ pàbàtà. Àì láti mọ kọlù, àì láti mọ lọ̀lúlú, àì láti mọ rún wọ́múwọ́mú, àì láti mọ jóru tẹ́rútẹ́rú, àì láì kó ohun kan, gbogbo tí ń ṣe ìjọba òkùnkùn Sátánì àtàrí kérékéré, gbogbo àwọn tí wọ́n ń pera wọn ní ayọ́nàdá, ní afogunjà, ní adá àfàkọ́ ìdí sòfàfà, adá gbẹ́sẹ̀ lé ẹ̀tọ́ ni, ní orúkọ Jésù Kristi. Àkọ́tún agbára àti iná ẹ̀mí mímọ́ rẹ̀ mo béèrè fún, bá gbé wọ̀ mí lódidi. Àkọ́tún agbára àti iná ẹ̀mí mímọ́ rẹ̀ gbé wọ̀ mí lódidi. Nínú rẹ̀, á túbọ̀ sọ mi di àpáta ìdìgbòlù, iná àti àràjò nínú rẹ̀ pàbàtà sẹ̀. Á túbọ̀ sọ mi di àpáta ìdìgbòlù, iná àti àràjò nínú rẹ̀ pàbàtà. Àì láti mọ kọlù, àì láti mọ lòlú, láti mọ jóru tẹ́rútẹ́rú, gbogbo tí ń ṣe àìní ìjọba òkùnkùn Sátánì àtàrí kérékéré, gbogbo tí àwọn tí wọ́n ń pera ní ayọ́nàdá ní àfọgọ́ àfàkọ́ ìṣòfò ayé mi sẹ́. Olúwa, àti wọ́n tó tí wọ́n sọ pé àní gbogbo tí ń ṣe ìlérí àti májẹ̀mú ayọ̀ rẹ fún ayé mi rere, ọ̀kọ̀ọ̀kan Olúwa sì mú ṣẹ ni. Olúwa, àìkọ́ sọ mi di àpáta ìgbé ní àtàjù nínú rẹ ní orúkọ Jésù, láti mọ kọlù wọn, àì láti mọ jó wọn tẹ́rútẹ́rú. Ẹni yòókù òkun jẹ́, ibi yòókù òkun wà ní gbogbo àgbáyé ayé. Bàbá, kọ́ mi fún ẹ̀mí àtàgbára rẹ. Olúwa, kún mi fún ẹ̀mí àtàgbára rẹ. Olúwa, kún mi fún ẹ̀mí àtàgbára rẹ. Àní kún mi fún ẹ̀mí àtàgbára rẹ. Sọ mi di àpáta ìdìgbò nínú rẹ pátá ní orúkọ Jésù àti ní àrájọ ní irun. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Àkọ́tún agbára ni mo béèrè fún, ìwọ Ọlọ́run alára ire tó ń fayé mi dára ire nígbà gbogbo. Nínú rẹ, wàá túbọ̀ sọ mi di ẹ̀rù ńlá àti jìnnìjìnnì ńlá nínú rẹ, èyí tí ń gbé gbogbo tí ń ṣe ẹ̀rù gbogbo mi. Àní láti àkókò yìí lọ ju ti àtẹ̀yìnwá lọ, gbogbo ibikíbi tí a ti ń kóra jọ pọ̀ níbi ní búburú ní àdára nípa tèmi, àmúyó bí ọtí wádùn kí wọ́n mọ ẹ̀jẹ̀ ara wọn ní àmúyó, kí wọ́n sì mọ ẹ̀jẹ̀ ara wọn ní àjẹrun. Píparun, àní kí wọ́n mọ parun nípa kòtò tí wọ́n ń gbẹ́ fúnra wọn, àní nípa àwọn tí wọ́n dẹ sílẹ̀ fúnra wọn, tó túmọ̀ sí pé kí wọ́n mọ kó sínú gbogbo páńpẹ́ táwọn kankan dẹ sílẹ̀ fúnra wọn, kí wọ́n sì mọ kó sínú kòtò tí wọ́n ti gbẹ́ fúnra wọn láti mọ parun síbẹ̀. Kí ohunkóhun kan kó má tún ṣe ní pàtàkì láti mọ ṣe ìdíwọ́, ìdènà àti ìdádúró fún mi mọ́, láti mọ fàkókò mi ṣòfò, àfi ọjọ́ orí mi ṣòfò mọ́. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run alára ire tó ń fayé mi dára ire nígbà gbogbo lójoojúmọ́ ní ọ̀tún ní ọ̀tún. Agbára àti iná ẹ̀mí mímọ́ rẹ ni mo béèrè fún, agbé wọ̀ mí lódidi. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo béèrè fún, agbé wọ̀ mí lódidi. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ dà àjùlọ ní orúkọ Jésù, gbé wọ̀ mí lódidi. Nínú rẹ, àní wàá gbọ́ sọ mi di àní ẹ̀rù ńlá àti jìnnìjìnnì nínú pápátá, èyí tó gbé gbogbo tí ń ṣe ẹ̀rù gbogbo mi, àti gbogbo tí ń ṣe jìnnìjìnnì gbogbo mi, àní tó bẹ́ẹ̀ gẹ́gẹ́ bí pé àní gbogbo ibikíbi tí a ti ń kóra jọ pọ̀ níbi ní búburú nípa tèmi, gbogbo ibi tí a ti gbé gbè bọ̀ bí búburú kì yóò kó nípa tí wọ́n ti gbé gbèsè nípa tèmi, Àmúyó bí ọtí wáìnì dúdú, àìkú ọmọ ìjẹra wọn ní àmúyó, àìkú wọn sì mọ jẹra wọn ní àjẹrun, àìkú wọn mọ parun sínú kòtò àgàngbẹ fúnra wọn, kí wọ́n sì mọ pàṣẹgbè sínú gbogbo àwọn tí wọ́n jẹ sílẹ̀ fúnra wọn. Àní oníkẹ́ni àbí ohunkóhun kan, agbára kágbára àbí ohunkóhun kan ètò bá tún dúró lójú ọ̀nà bẹ́ẹ̀, àyè láti mọ dábì, láti mọ fàkómi, láti mọ gbẹ́sẹ̀ lé ohun gbogbo ṣẹ̀tọ́ mi, àbí láti mọ fara ní àbí ohun kan tí ń ṣe tèmi, àìkú ọmọ dí, àìkú ọmọ jíjí tó tó tó, àìkú ọmọ ṣègbè dànù láti láti láìsí àná, àìkú ọmọ gígé dànù pàpàdà ní orúkọ tí Jésù Kristi. Bàbá, kọ́ mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára rẹ̀. Ọ̀yá, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára rẹ̀. Alára ire, wàá túbọ̀ sọ mi di ẹ̀rù ńlá àti jìrì dánú rẹ̀ pápátá ju àti wá lọ. Wàá túbọ̀ fàyè mi dára rere tó ga tó ju àti wàá sọ mi di ẹ̀rù ńlá àti jìrì dánú rẹ̀ pápátá, ẹ̀rù ńlá àti jìrì dánú rẹ̀, èyí tí gbogbo tí ń ṣẹ̀rù gbogbo mi, èyí tí ẹnikẹ́ni ò tún gbọ́dọ̀ yọlọ àbí ní lára mọ́, àbí dájú àbí fàkúrò ṣọ̀bà, àbí fọkọ̀ owó nǹkan tí ń ṣe tiẹ̀ níbi ní búburú. Bàbá, kún mi fún ẹ̀mí àtàgbára rẹ̀. Ọ̀yá, sọ mi di ẹ̀rù àti jìrì dánú rẹ̀ pátá tí gbogbo agbára tó fi jọ́rọ̀ ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè, pé orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Àkọ́tún agbára àti ní ẹ̀mí mímọ́ rẹ̀ mo béèrè fún, bàbá, gbé wọ̀ mí lódìdí. Ìwọ Ọlọ́run alára ire, ẹni tó ń fayé mi dára ire lójoojúmọ́. Gbogbo tí ń ṣe ògo mi, ẹ̀tọ́ mi, ìpè mi, ire ayé mi pátápátá, ọ̀yá, kó bẹ̀rẹ̀ sí kó di gbígbà fún mi láàkú síbi kankan tẹ́ mọ́ ògo àwọn ìran ìṣáájú ẹ̀kín tó ṣàrà àwọn ogún mi tí wọn ò rí lò tí wọ́n fi kú ni. Bàbá, ànígbó ẹ̀ kó di gbà fún pátápátá tí gbogbo agbára tó fi jọ́nà pọ̀ láti lẹ́yìn rẹ pẹ̀lú mi, kó sì mọ̀ dílò fún mi pẹ̀lú nínú ọ̀pọ̀lọpọ̀ ayọ̀, àlàáfíà, ẹ̀mí gígùn àti ìtura àti ìrànlọ́wọ́ rẹ. Àdúrà rẹ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, àní àkọ́tún agbára àti ẹ̀mí mo béèrè fún, Olúwa, gbé wọ̀ mí lódìdí. Ìwọ Ọlọ́run alára ire, èyí tó fa ayé mi dára ire, ayọ̀, ògo tó ta tó tóbi tó lóko tó tóbi lójoojúmọ́. Èyí dẹ́mi mímọ́ àti agbára rẹ ni mo béèrè, bàbá, gbé wọ̀ mí lódìdí. Àní dẹ́mi mímọ́ àti agbára rẹ, gbé wọ̀ mí lódìdí. Gbogbo tí ń ṣe ògo mi, ilẹ̀ mi, ìpè mi, àyọ̀mọ́ mi, ṣẹ̀dá mi, ṣeré wá gbogbo, àti gbogbo tí ń ṣe ẹ̀tọ́ mi ní gbogbo ọ̀nà. Àní orúkọ Jésù Kristi, kó bẹ̀rẹ̀ sí dígbà fún àti gbogbo agbára tó fi jẹ́ Ọlọ́run ni. Àní orúkọ Jésù, kó bẹ̀rẹ̀ sí gbà fún àti gbogbo agbára tó fi jẹ́ Ọlọ́run. Tẹ bá ògo àwọn ọ̀rọ̀ ìṣáájú ẹ̀kún tí mo lò tí wọ́n fi kó ní sí sára àwọn ògo mi ni. Àdúgbò ẹ̀kọ́ bẹ̀rẹ̀ sí gbà fún mi pa agbára tó fi jẹ́ Ọlọ́run ní orúkọ Jésù yẹn. Àdìkó sì mọ̀ jílò fún mi ní gbogbo ọ̀nà. Àìrí ọ̀pọ̀lọpọ̀ ayọ̀, àlàáfíà, ìtura àti ìdẹ̀ra àti ẹ̀mí gígùn. Àní pẹ̀lú ìtìlẹ́yìn àti ìrànlọ́wọ́ àti ìṣílógo rẹ. Bàbá, àyà kọ́ mi fún ẹ̀mí àtàgbára rẹ. Ìwọ Ọlọ́run ara ire tó fayé mi dára ire nígbà gbogbo. Ìwọ Ọlọ́run alágbára, ìwọ bá kọ́ mi fún ẹ̀mí mímọ́ àtàgbára rẹ ṣe. Gbogbo tí ń ṣe ògo mi, ìpè mi, ilẹ̀ mi, ṣeré mi, ìrẹ́rẹ́ àpapọ̀, ìgbéga mi, gbogbo àyà àṣírí mi, bàbá gbogbo. Ọ̀yà, àkó di gbígbà fún báyìí orúkọ Jésù láì kò síbi kankan. Àkó di gbígbà fún báyìí láì kò síbi kankan. Ibi yóò kó àwọn yóò kó àyẹn pọ̀ ní kó. Àní iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ dà, Olúwa, láti gba gbogbo padà, ọ̀yà, gbé wọ̀ mí lódìdí. Àkọ́tún agbára tí náà mímọ́ rẹ̀ ni mo béèrè fún, ọ̀yà, gbé wọ̀ mí lódìdí. Gbogbo ẹ̀kọ́ bẹ̀ ti dígbà fún pátá. Àgbẹ̀ ẹ̀kọ́ dígbà fún pátá láìkó ẹyọ kan. Àgbẹ̀ ẹ̀kọ́ dígbà fún láìkó ẹyọ kan. Àní tí mọ́ ògo àwọn ọ̀rẹ́ ìṣẹ́jọ́ ìgbìmọ̀ tí mo rí lónìí tí ó ti kó ní sára àwọn ogún mi ni. Gbogbo ẹ̀kọ́ dígbà fún ti gbogbo agbára tó fi jọ lọ. Ọ̀yà, àjùlọ ya fi hàn kún fún agbára tí náà mímọ́ rẹ̀ ṣẹ́ ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Pe orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ní àkọ́tún mo béèrè fún, Olúwa, gbé wọ̀ mí. Ìkórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀ ní àníṣekú náà ní àkórè àṣìlẹ̀, èyí tí kò lẹ́gbẹ́, tí kò lójú wọn, tó kún fún ọ̀pọ̀lọpọ̀ ìbùkún, ògo, ọlá àtẹwà rẹ. Ẹ̀yà kó bẹ̀rẹ̀ sí di kókó fún mi tí gbogbo agbára tó fi ń jẹ́ Ọlọ́run. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ dà. Ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Àjùlọ bàbá àgbàlagbà oyè, mo béèrè fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ní àkọ́tún. Mo béèrè fún àkọ́tún agbára àti ẹ̀mí láti orí tèmi mọ́ wá. Ní orúkọ Jésù, gbé wọ̀ mí. Ìwọ Ọlọ́run alára ire tó fa ayé mi dára ire, ayọ̀ tó lógo tó tayọ lójoojúmọ́. Ọ̀yá, kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Ọ̀yá, kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Ní orúkọ Jésù Kristi. Ọ̀yá, àní ti gbogbo agbára tó fi jẹ́ Ọlọ́run ni. Olúwa, ìkórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀ ní àdìtú, ní àdìṣẹ́kù, ní àdìyàkùnrin àṣìlẹ̀ tó bẹ́ẹ̀ gẹ́ àìjẹ́ ìkòrò sí láti gba ìkórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀ èyí tó fún gbogbo tí ń ṣe èrè ayọ̀, ìbùkún rẹ, ògo rẹ, ìgbéga, àṣírí àti ṣe rere rẹ. Àì láti mọ mú kí ayé mi kó tó mọ fọ̀ nínú ògo bó ṣe fọ̀ nínú ògo lọ, káyé mi kó tó mọ gbilẹ̀ nínú ògo bó ṣe gbilẹ̀ nínú ògo lọ. Àní kí èrè ayọ̀ ògo mi, àní kó tó mọ gbilẹ̀, kó tó mọ pọ̀ sí ju àti máa lọ. O àní kí mo tó mọ pàṣẹ nínú ògo bó ṣe pàṣẹ nínú ògo lọ. Bàbá, kọ́ mi fún ìdẹ́mi mímọ́ àti agbára rẹ. Olúwa, kọ́ mi fún ẹ̀mí àti àní kí rẹ̀ ti kórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀ ní àtúnṣe ìṣẹ́kọ̀. Àní kórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀ àti àṣẹ àkọ́bẹ̀ sí jẹ́ mi. Àní tó bẹ́ẹ̀ jẹ́ ìkùnì sí láti gbà. Ìkórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀ ní Kí n bẹ̀rẹ̀ sí ní kó oya iná ẹ̀mí mímọ́ àti agbára mo bèrè agbó wọn lódìdí. Àní kí n bẹ̀rẹ̀ sí ní kórè lọ́pọ̀lọpọ̀ ní àtúndà ìṣókòdà ní àkùnrin ẹsẹ̀ tó bẹ̀ jáde kò ní sí láti gbà. Àní orúkọ Jésù Kristi, bàbá kọ́ mi fún ẹ̀mí àtagbára rẹ̀, iná ẹ̀mí àtagbára mo béèrè fún ìwọ Ọlọ́run alára ire tó fáyé mi dára ire ayọ̀ ológo tí ojoojúmọ́. Bàbá kọ́ mi fún ẹ̀mí àtagbára rẹ̀ sẹ́ àyà mo ní o kọ́ mi fún ẹ̀mí àtagbára rẹ̀ ìkórè ayọ̀ tí ẹlẹgbẹ́ tí ò lódì wọn ní àní tó ní àìsàn àní kọ̀ọ̀dà kúndà ní àkùn tó àní sẹ́kọ̀ọ́ ní àkùndà sílẹ̀ tó bẹ̀ jáde kò ní sí kí n bẹ̀rẹ̀ sí ní kó wọn báyìí. Àní láti mọ gbìn láti mọ gbòòrò fún ẹ̀yà kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ̀, ẹ̀yà kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ̀, Olúwa kún fún ẹ̀mí mímọ́, ẹ̀yà kún fún agbára rẹ̀ láti bàbá kún fún ẹ̀mí àtagbára rẹ̀ sẹ́ tí gbogbo agbára tó fi kún fún ẹ̀mí àtagbára rẹ̀ ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ayérayé bàbá, mo ń fẹ́ agbára, mo ń fẹ́ ọwọ́ agbára àti iná ẹ̀mí mímọ́ rẹ nínú ayé mi. Gbé ọwọ́ ọ̀tún wa agbára lé mi lórí, súre sínú ayé mi. Jẹ́ kí gbogbo tí ń ṣe ìkólọ ọjọ́ pípẹ́ mi kó padà tẹ̀ mí lọ́wọ́ padà. Súre sínú ayé mi kí gbogbo tí ń ṣe ìkólọ ọjọ́ pípẹ́ mi àní kó padà tẹ̀ mí lọ́wọ́ padà. Ìyẹn pé kó padà sínú ayé mi. Èyí tó túmọ̀ sí pé dá gbogbo ìkólọ ayé mi padà. Ayé mi kó bẹ̀rẹ̀ sí fọ̀ nínú ògo. Èyí tí mo ṣe nínú ẹ̀gàn yìí ó tó gẹ́. Èyí tí mo ṣe nínú ilé mọ́ba ó tó gẹ́. Èyí tí mo ṣe nínú fà mọ́ kọ́mọ́ fà kọ́mọ́ kọ́mọ́ tó ní lọ́wọ́ ó tó gẹ́. Èyí tí mo ṣe nínú ilé mọ́ba ó tó gẹ́. Olúwa, ọwọ́ ọ̀tún wa agbára rẹ ni mo béèrè fún. Ìwọ Ọlọ́run alára ire. Gbé ọwọ́ ọ̀tún wa agbára lé mi lórí, súre sínú ayé mi. Olúwa, ayé mi kó bẹ̀rẹ̀ sí kún fún ìbùkún ògo láti wá rẹ àti àrà rere ayọ̀ lójoojúmọ́. Àdúrà rẹ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Bàbá, ọwọ́ ọ̀tún wa agbára rẹ èyí tó ṣòwò lóhun ìyanu ni, èyí tí ń gba lágbàtà ní tá à ń gbéga lójoojúmọ́ ni mo béèrè fún ní orúkọ Jésù Kristi. Bàbá, gbé lé mi lórí. Olúwa, súre sínú ayé mi. Ayé súre sínú ayé mi. Èmi àdémọ́bẹ̀rẹ̀ ìwọ Ọlọ́run alára ire ayọ̀, èyí tó ń fa ayé mi dára ire ayọ̀ tó lògùn tàbí ojú. Bàbá, súre sínú ayé mi. Èyí tí ayé mi ṣe nínú mọ́ lè mọ́ bá àìmọ́ fàkọ́mọ́ tó lọ́wọ́ àìmọ́ ogun mọ́ ogun mọ́ regun ó tó gẹ́ o. Èyí tí ń ṣe ayé àrígbé ayé mọ́ jẹ gbèsè ayé ó tó gẹ́. Bàbá, àìní orúkọ Jésù, yà súre sínú ayé mi. Èmi àìní mọ̀ bàbá ní orúkọ Jésù, súre sínú ayé mi ní orúkọ Jésù Kristi. Ayé mi àìkó wá kún fún ìyanu àti gbé àṣírí àti ìbùkún rẹ. Òrèrè gbogbo ẹ àkọ́bẹ̀sì já sọ̀rọ̀ láti mọ̀ ṣiṣẹ́ àìnígbéyàwó kọ́bẹ̀sì jẹ́ tèmi sẹ́ gbogbo tí ń ṣe kọ́ lọ́jọ́ pé mi àìkọ́bẹ̀sì di gbígbà kọ́bẹ̀sì tẹ̀mí lọ́wọ́ padà báyìí. Àní tí mo tẹ̀lé bọ́ di wípé àní súre sínú ayé mi, àní gbogbo kọ́lọ̀ mi kò dá padà fún mi láì kó Ọyọ kan sẹ́ gbogbo kọ́lọ̀ rere láti kó lọ́dún ayé mi ti pẹ́ ni àní gbogbo rere láti ṣe mi àbá àní kò di gbígbà padà fún mi ní orúkọ Jésù Kristi. Bàbá, àní súre sínú ayé mi ètò pé ẹ̀rí dájú wà fún mi ká àní bí ìwọ Ọlọ́run alààyè àní tí ṣẹlẹ́dọ̀ ọ̀run àtàyè Jèhófà jèrè ìwọ Ọlọ́run olùpèsè olùbùkún ni àní wo olùdá ìkọlọ ẹni padà àti ọjà kọlọ sínú padà ni tó bá súre sínú ayé mi tí gbogbo agbọ́ ọwọ́ agbára tó tẹ wọ́n tí wọ́n mímọ̀ lórí ayé mi sẹ́ kò sí àjá tàbí ṣùgbọ́n àní ayé mi yóò kún fún gbogbo kọlọ mi sì pàtẹ́mi lọ́wọ́. Bàbá, súre sínú ayé mi, gbogbo kọlọ ayé mi pátá yà kọ́ bá sí tẹ̀mí lọ́wọ́ báyìí. Olúwa, súre sínú ayé mi, àní gbogbo kọlọ ayé mi yà kọ́ bẹ̀ sí dìgbà fún báyìí. Ayé mi kọ́ bẹ̀ sí fọ̀ nínú ògo, iṣẹ́ mi kọ́ bẹ̀ sí fọ̀ nínú ògo, àní ìgbéga kọ́ bẹ̀ sí jẹ́ tèmi sẹ́, àní gbogbo rere àìgbóyà kọ́ bẹ̀ sí jùlọ fún láti mọ̀ ṣe báyìí. Àní gẹ́gẹ́ bí a ṣe wà gẹ́gẹ́ bí ó ṣe wà ní àkọsílẹ̀ Olúwa, àní kí mo bẹ̀ sí pọ̀ ní bùkún ògo láti wà tóbi àtàgbára rẹ, àní kí mo sì pọ̀ gbilẹ̀ sí gẹ́gẹ́ bí gíga gbèsè wájú òtútù ṣe jáde àkókò rẹ. Olúwa, àní orúkọ Jésù, bàbá, súre sínú ayé mi. Ọwọ́ ọ̀tún wa agbára rẹ ní mo bèrè fún ayé gbé mi lórí, súre sínú ayé mi sẹ́ gbogbo rẹ súre sí mi sí gbogbo agbára tó fi jọ lọ́rùn nítorí ògbà sí lógo rẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè pé orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, ọwọ́ ọ̀tún wa agbára rẹ, a kọ́ wípé ló fi ń yọ àwọn tìrẹ kúrò nínú ọ̀fìn ayé. Tẹ́bọ̀ òun ló fi yọ Daniel kúrò nínú ihò kìnìún, tó sì tún jẹ́ olórí gbogbo àwọn tí wọ́n jẹ́ bí ọba, àwọn aláṣẹ, àwọn ìjòyè pátá gbogbo. Tẹ́ pé gbogbo wọn bọ̀ ajá, gbogbo wọn wá ń jábọ̀ fún. Ló fi yọ Méṣákì, Ísákì àti Abednego nínú náà. Ó tí odidi ẹgbẹ́ tí pé ọba bọ̀rìṣà sọ wípé ẹnikẹ́ni ò gbọ́dọ̀ sin òrìṣà kankan mọ́ àbí foríbalẹ̀ fún òrìṣà kan bí kò ṣe pé ìwọ nìkan ṣoṣo. Ọwọ́ ọ̀tún wa agbára náà ni mo béèrè. Olúwa, fi kó èmi náà yọ nínú gbogbo tí ń ṣe ogun ìyà ọjọ́ pípẹ́, ègún èpè àti májẹ̀mú ọjọ́ pípẹ́, gbogbo ohunkóhun tó mú kí ayé mi kó mọ yí lójú kan náà àbí kó mọ wà bákan náà lójoojúmọ́, kí gbogbo ènìyàn kó lè mọ̀ pé àní ìwọ nìkan ṣoṣo ló yẹ láti máa sìn, láti máa tẹríba, láti máa fògo fún.
Ayé mi kó tó wọ́n pọ̀ ní ògo àti ara rere ní ọ̀tún ní ọ̀tún lójoojúmọ́. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà. Ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ọwọ́ agbára, ọwọ́ ọ̀tún rẹ ètò ṣòwò láti òyà ni mo béèrè fún bàbá ní orúkọ Jésù Kristi. Ó yá fi dèbè mọ́ bàbá, àní ọwọ́ agbára rẹ, ọwọ́ ọ̀tún rẹ tó ń ṣòwò láyé tá à ń gbéga lójoojúmọ́ ni. Àyè tó ń kó àwọn tó fi yọ àwọn tirẹ̀ kó orúkọ tí ń ṣe àwọn ìfẹ́ tó fi yọ amúṣe kó orúkọ ẹrú rẹ, àti tó fi mọ́ àwọn ọmọ jáde, tó fi mọ́ rìnrìn àjò ogójì ọ̀sán ogójì òru ni, àìnílò àgìjù láti fi àríyé ni. Bàbá, òun ni mo béèrè fún ní orúkọ Jésù Kristi. Olúwa fi dì mí mọ́ bàbá, ẹ̀yà fi gbé mi ró, ẹ̀yà fi gbé mi ga, ẹ̀yà fi yọ gbogbo tí ń ṣe ogun ọjọ́ pípẹ́ àti ìdààmú ọjọ́ pípẹ́ àti ìfòòró ọjọ́ pípẹ́, ègún àìpà àti bájẹ̀mú ọjọ́ pípẹ́ ni èyí tó ayé mi kọ́ mọ yí lójú kan náà, iṣẹ́ mi kọ́ mọ yí lójú kan, àbí mo ṣe kọ́ mọ yí lójú kan, àbí kí mo jẹ gbèsè ni. Rántí àní tẹ̀bí ọwọ́ ọ̀tún wa agbára rẹ ló sáfìyọ jáde kó nínú kìnìún, àní tó sì sọ tó sì di olórí àtàláṣà àti olórí gbogbo àwọn ìjòyè àti àwọn tó wà ní gbogbo ìgbèríko, àní àkókò ọba àjọ sí ni. Àní ọjọ́ bó wà agbára rẹ ló sáfìyọ Méṣákì sẹ́sẹ̀ bàjú kó nínú ìlérò, àní tí ọba àbọ̀rìṣà fi pàṣẹ wípé ẹnikẹ́ni ò tún gbọdọ̀ forí balẹ̀ fún òrìṣà kórìṣà kankan mọ́ bí kò ṣe wọ Ọlọ́run aláṣẹ. Ọlọ́run, àkókò tèmi náà nìyí o. Ọwọ́ ọ̀tún wa agbára rẹ èyí tó fi yọ àwọn àyànfẹ́ rẹ nígbà gbogbo ni òun ni mo béèrè fún. Ọwọ́ ọ̀tún wa agbára rẹ èyí tó ń ṣe láyìí tá à ń gbéga nígbà gbogbo ni mo béèrè fún. Ní orúkọ Jésù Kristi, àfi dì mí mú o. Olúwa akó èmi náà yọ pátápátá àìnínú gbogbo tí ń ṣe ogun ọjọ́ pípẹ́, wàhálà, ìdààmú, ìfòòró, ojú ìnira àti ọjọ́ pípẹ́ ni, àìlábàfàtọ́ àti gbogbo tí ń ṣe ogun ègún èpè àti májẹ̀mú ọjọ́ pípẹ́ ni. Òun yóò kó wù kó jẹ́ ẹ̀yà àfọwọ́ ọ̀tún agbára tèmi àfi kó mi yọ. Ayé mi akógbà yí padà dé, àní ìṣòro ìbò kọ́ bẹ̀ jẹ́ tèmi, àní tó bẹ̀ jẹ́ débi pé gbogbo ayé àní kí wọ́n bẹ̀ sí gbá, kí wọ́n bẹ̀ sí rí ìyanu àti agbára ayé mi, èyí tí wọ́n sì mọ forí balẹ̀ wípé lẹ́yìn rẹ àní kò sẹ́yìn mìíràn tó tún láti mọ forí balẹ̀ fún Olúwa. Àní fọwọ́ ọ̀tún agbára rẹ tèmi máa fi gbé mi, fi gbé mi ga. Ayé mi akọ́bẹ̀ kún fún àrà rere àti tó ga tó tóbi jùlọ. Ẹ̀yà bẹ̀rẹ̀ sí fẹ́ mi dára rere àti tó ga tó tóbi tó lógo jùlọ. Ẹ̀yà bẹ̀rẹ̀ sí mú mi gbilẹ̀ nínú ògo láti máa tóbi rere. Àní oríire gbogbo ọbẹ̀ jíjọ fún láti mọ ṣiṣẹ́ ara rere ayọ̀ ẹ̀yà kọ́ bẹ̀rẹ̀ ní ayé mi tàṣí máa lọ. Òyà ayé mi kọ́ bẹ̀rẹ̀ kún fún ìyanu àti gbéyà àti kúkún àti gbéyà àti máa lọ ní gbogbo ọ̀rẹ́ gbogbo tíṣe ìgbẹ́ kó tó bọ̀ sí nǹkan bàtà àti máa lọ. Èmi ò tún gbọdọ̀ mọ ìdààmú ìkọ̀rọ̀ àìlábà àfọ̀tá àti gbogbo àjẹ gbèsè mọ́ ní orúkọ ti Jésù Kristi. Fọwọ́ ọ̀tún agbára rẹ̀ dì mí, àfi gbé mi ló fi gbé mi ga. Ọ̀yà nínú ògo, ọ̀yà kí n bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀, kí n bẹ̀rẹ̀ sí ní kà, kí n bẹ̀rẹ̀ sí ní fò nínú ògo ní gbogbo ọ̀nà oríire gbé ọkọ̀ bẹ̀rẹ̀ sí jẹ́ tèmi báyìí. Gbogbo agbára tó fi jọ́ Ọlọ́run ni. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Àní a ti dá mi láre. Ọlọ́run ti súre sínú ayé mi pẹ̀lú ti gbogbo agbára tó fi ń jẹ́ Ọlọ́run ni. Nípa fífa ayé mi dára ire ayọ̀ tó ga tó tóbi jùlọ. Gbogbo tí ń ṣe ògo mi, gbogbo tí ń ṣe ẹ̀tọ́ mi, gbogbo tí ń ṣe ìpín mi, gbogbo tí ń ṣe ire ayé mi, gbogbo tí ń ṣe àṣeyọrí pátápátá. Ẹ gbọ́ ọ̀rọ̀ àṣẹ lẹ́nu mi. Ẹ kúrò níbi tí ẹ wà, ẹ padà sínú ayé mi. Èmi tí mo ní yín ni mò ń pàṣẹ tí mò ń sọ̀rọ̀ fún yín. Nítorí pé gbogbo ohun tó dé yín, gbogbo ohun tó kàn yín, gbogbo ohun tó da yín dúró, gbogbo ohun tó gbé pamọ́, wọ́n ti di òkú, wọ́n ti di aláìlágbára. Nítorí pé Jésù ti wá sáyé láti pa gbogbo tí ṣe èṣù àti òkùnkùn run pátápátá. Ẹ̀jẹ̀ rẹ̀ àti ìrúbọ rẹ̀ ló ti fi sọ mí di alágbára láti máa tẹ gbogbo tí ń ṣe ejò àti àkekèé àti Sátánì àti gbogbo tí ń ṣe agbára òkùnkùn mọ́lẹ̀. Àtẹ̀pá mo sì tẹ̀ wọ́n pa. Ọ̀yá àní ẹ kúrò níbi tí ẹ wà, ibi tá a kàn yín mọ́, níbi tá a kó yín pamọ́ sí. Gbogbo tí ń ṣe ògo mi, ìpín mi, ire ayé mi, ẹ̀tọ́ mi, ṣe rere mi. Tẹ mọ́ ògo àwọn ìran ìṣáájú yẹ kí wọ́n lò tí wọ́n lò tí wọ́n ti kú ní sísára àwọn ogún mi ni. Ẹ padà sínú ayé mi ní orúkọ Jésù Kristi, ẹ bẹ̀rẹ̀ sí jùlọ fún mi nínú ọ̀pọ̀lọpọ̀ ayọ̀, àlàáfíà àti ẹ̀mí àti ìtura àti àṣẹ Ọlọ́run alààyè. Ayé mi kó túbọ̀ kún fún ìyanu torí pé kíni àti dàmí lára látọ̀dọ̀ Ọlọ́run. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà. Ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ọ̀rọ̀ àṣẹ lélẹ́yìí o, ẹ gbọ́ ohun gbogbo tí ń ṣe ògo mi, àti gbogbo tí ń ṣe àyànmọ́ mi ṣe dàbí ire ayé ìpayà gbogbo, àti gbogbo tí ń ṣe àṣeyọrí mi, iṣẹ́ mi, ìgbéga mi, àdáwọ́lé ìrìnàrìnàrìn ìpayà gbogbo. Tẹ bọ́ ògo àwọn ọ̀rọ̀ ìṣáájú ni. Ó àní àti rà mí padà ní iye kan ní ti ẹ̀jẹ̀ Jésù Kristi tó ṣe iyebíye jùlọ ni. Bẹ́ẹ̀ ni Ọlọ́run àrà ire ti fàyè mi dára rere, àìnípa gbígbà sọ mi dára gba nínú rẹ̀. Àní èmi ti bọ́ gbogbo tí ń ṣe ìdájọ́ bàtà ní orúkọ Jésù Kristi. Mo ṣe pàṣẹ ní orúkọ Jésù, ẹ kúrò níbi tẹ ẹ padà sọ ẹbẹ̀ sí jùlọ fún mi sẹ́. Àní èmi ò ní nǹkan tó ní nǹkan tó di yín, àní mò ń pàṣẹ fún yín. Ẹ gbọ́, àní Jésù láti fi ra ìṣòro àti ìtọ́ àti ìgbàlà, ó ti wá sí láti gbogbo iṣẹ́ ìṣòro náà, àti fi agbára fún mi, àní láti máa jẹ gbogbo iṣẹ́ ejò àti àkekèé àti gbogbo paramọ́lẹ̀mọ́lẹ̀ Sátánì àtàrí kirikiri. Àní ní orúkọ ti Jésù Kristi ni mo pàṣẹ o. Ẹ gbọ́ gbogbo tí ń ṣe ògo mi, àyànmọ́ mi ṣẹ̀dá mi ṣe rere nígbà gbogbo. Àwọn rere àyànmọ́ bá dá, àní tí mọ́ ògo àwọn ọ̀rọ̀ ìṣáájú ẹ̀kọ́ ètò olóòtú ọdún kò sára ogún mi ni. Àní kò tún sí ohunkóhun kan tó tún ní pàtàkì àtàṣe lórí ayé mi mọ́. Kò sí ẹnikẹ́ni kan tó tún ní pàtàkì àtàṣe lórí ayé mi mọ́. Àfi èmi nìkan tí ń Ṣe ojú kan àní tí mo ní yín sẹ̀, èyí tí wọ́n tó túmọ̀ sí pé àní gbogbo tá a fi kàn yẹn, àní gbogbo pátá ó ti yọ, ó ti yọ dànù. Àní gbogbo tá a fi dè yín, ó ti já dànù. Àní gbogbo tá a gbé pamọ́ sí, ó ti fọ́ dànù. Ní orúkọ Jésù, ẹ kúrò níbi tẹ́ wà. Àní orúkọ Jésù, ẹ padà sún ẹbẹ̀ sí di lóòfin báyìí ní orúkọ Jésù Kristi. Àní ní ọ̀pọ̀lọpọ̀ ayọ̀, àlàáfíà, ìtura àti ẹ̀mí gígùn àti ìdẹ̀ra àti ìrànlọ́wọ́ Ọlọ́run alààyè. Àní ẹ kúrò níbi tẹ́ wà, ẹ padà sún ẹbẹ̀ sí di lóòfin tẹ́ ní orúkọ Jésù Kristi. Àní láì mú ní àkànjẹ́ pé kò tún sí ohunkóhun kan tó ní pàtàkì àtàṣe lọ́rọ̀ yẹn. Àṣẹ ní òkè sábà ní orúkọ Jésù Kristi. Àní ẹ kúrò níbi tẹ́ wà sẹ́, ó yá, ẹ padà sún ẹbẹ̀ sí lóòfin sẹ́. Gbogbo tí ń ṣe ògo mi, ayọ̀ mi, ìṣẹ̀dá mi, àyànmọ́ mi, ire gbogbo gbogbo pátápátá. Àní tí mọ́ ògo àwọ̀ ọ̀rọ̀ ìṣẹ́jú ẹ kúrò tí mo rí tọ́jú kúrò ní, mo gbà gbogbo ẹ padà. Ó yá, ẹ kúrò ní, ẹ padà sún ayé mi. Àṣẹ ni mo pa, àní kò sóhun dàdúró kan àjèjì ọkàn fún mi mọ́. Kò tún sóhun kan àbí ẹnìkan àbí agbègbè kan àbí ìjọba kan tó tún ní ẹ̀ṣọ́ àti àṣẹ lórí ayé mọ́. Ègún èpè gangan ò ní pàtàkì àṣẹ lórí ayé mọ́. Nítorí pé kí ni àṣẹ ti dá mi láre ní àtọ̀dọ̀ Ọlọ́run àìní nípa ikú àti àjíǹde Jésù Kristi. Bẹ́ẹ̀ ni àti fi agbára fún láti tẹ gbogbo tí ń ṣe ejò àkekèé àti Sátánì àti àkékèké mọ́lẹ̀. Ó yá, ẹ kúrò níbi, ẹ padà sún ẹ̀bẹ̀ tí lófin nípa agbára àti aṣọ ní kò torí ògo àti ìlógo Ọlọ́run alààyè. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Pe orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Gbogbo ẹ̀yin áńgẹ́lì oníṣẹ́ ayọ̀ oníròyìn ayọ̀ mi, ẹ bẹ̀rẹ̀ sí kàn mí láti mọ jíṣẹ́ ayọ̀ fún mi, nítorí pé Ọlọ́run àrà ire ti fàyè mi dára rere. Àníṣe, a ti fìdí rẹ̀ múlẹ̀ nípa títì mi. Ẹni tí ó yí padà kò sí. Dandan ni. Ẹ gbọ́dọ̀ kàn mí láti mọ jíṣẹ́ ayọ̀ fún mi. Ní ìṣẹ́jú ṣẹ́jú, ohun tá a kọ́ nípa títì mi ni wípé ìrànlọ́wọ́ Ọlọ́run láti ibi mímọ́ wá ní títì mi tí èmi ọmọ rí gbà ní gbogbo ọ̀nà. Àtìlẹ́yìn Ọlọ́run láti Síónì wá ní tèmi nígbà gbogbo ní gbogbo ọ̀nà tí èmi ọmọ rí gbà. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ a ti kọ́ nípa títì mi wípé kí ni, àní a ti tẹ́ tẹ́ḿpìlì oúnjẹ sílẹ̀ níwájú mi, ìyẹn Ọlọ́run fúnra ara rẹ̀. Oníṣẹ́jú àwọn ẹni bí àwọn nǹkan àwọn ọ̀tá mi. A sì ti da òróró lé mi lórí, ago mi sì ti kún àkúnwọ́ sílẹ̀. Kò sí àní-àní tàbí ṣùgbọ́n dájúdájú pẹ̀lú ẹ̀rí tó ṣe mú yangàn. Ire àti àánú ni yóò mọ̀ tọ̀ mí lọ́jọ́ ayé gbogbo, èyí tí mo sì mọ gbé ní Olúwa, ìyẹn láti máa ròyìn títóbi àtagbára rẹ̀. So fún ìdí èyí, gbogbo ẹ̀yin áńgẹ́lì oníṣẹ́ ayọ̀ oníròyìn ayọ̀ mi, àṣẹ ni kì í ṣàbá. Ẹ bẹ̀rẹ̀ sí kàn mí láti mọ jíṣẹ́ mi fún mi sẹ́. Ayé mi kó bẹ̀rẹ̀ sí kún fún ìyanu bó ṣe kún fún ìyanu lọ. Ayé mi kó bẹ̀rẹ̀ sí fọnú ògo ju bó ṣe fọnú ògo lọ. Ayé mi kó túbọ̀ kún fún àrà bó ṣe kún fún àrà rere lọ. Gbogbo tí ń ṣe ohun rere ayọ̀, àní kó túbọ̀ mọ tinú mi jáde bó ṣe jáde. Gbogbo tí ń ṣe tèmi kó túbọ̀ kún fún ìgbéga àti ìbùkún Ọlọ́run alààyè. Ẹ̀rí ayọ̀ mi, ó yá kó túbọ̀ kún fún ògo àtọ́lá tó ta tó tóbi jùlọ. Ètò mi gbogbo ayé pátápátá, pe orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà. Ní orúkọ Jésù Kristi. Ní orúkọ Jésù Kristi. Ní orúkọ Jésù Kristi. Ẹ gbọ́, àní gbogbo ẹ̀yin áńgẹ́lì oníṣẹ́ ayọ̀ oníròyìn ayọ̀ mi. Àní ẹ bẹ̀rẹ̀ sí kàn mí láti mọ jíṣẹ́ mi fún mi sẹ́yìn. Èyí tó pé asá ti fìdí rẹ̀ múlẹ̀, a sì ti kọ́ bẹ́ẹ̀, àní ẹni tí ó yí padà kò sí. Nítorí pé àṣẹ Ọlọ́run ni àti agbára rẹ̀ ni. Ó, àní tá a kọ́ nípa tèmi ni wípé kí ni ìrànlọ́wọ́ Ọlọ́run àì láti ibi mímọ́ wá, àì lèmi ọmọ orí gbà nígbà gbogbo, àì láìsí àìdárí tàbí ṣùgbọ́n. Bẹ́ẹ̀ ni àtìlẹ́yìn Ọlọ́run láti Síónì wá, òun ni ti tèmi ní gbogbo ọ̀nà lábẹ́ àkóso bó ti wù kó rí láì múni àti ìdíwọ́ kankan dání. Bẹ́ẹ̀ ni a ti fìdí múlẹ̀ àti kọ́ nípa tèmi wípé kí ni àní Ọlọ́run sẹ́yìn tẹ́ tẹ́ḿpìlì oúnjẹ sílẹ̀ níwájú mi níṣojú àwọn ọ̀tá mi, ó sì da òróró mi lórí, ago mi sì kún àkúnwọ́ sílẹ̀. Àní tó bẹ́ẹ̀ gẹ́ tí kò tó sí tuntun sàn dáre wá. Àní bẹ́ẹ̀ gẹ́gẹ́ ire àti àánú yóò mọ̀ tọ̀ mí lọ́jọ́ ayé gbogbo. Àní kì í ṣe pé èmi lèmi ọmọdé tí mo bọ̀ wá káàkiri. Ibi kan yóò mọ̀ tọ̀ mí lẹ́nu gbogbo ọjọ́ ayé gbogbo. Èyí tí èmi ó sì mọ̀ fi gbogbo gbàgbé lọ láti mọ̀ yìn láti mọ̀ gbórúkọ rẹ̀ ga. Èyí tí mo ṣe pàṣẹ o ní orúkọ Jésù Kristi. Ọ̀yá, àì jẹ́ kí ìyè yín ó ṣí báyìí ní ọ̀rọ̀ ayé mi. Gbogbo ẹ̀yin áńgẹ́lì oníṣẹ́ oníròyìn ayọ̀ mi, ẹ bẹ̀rẹ̀ sí kàn mí láti mọ̀ jíṣẹ́ mi fún mi sẹ́. Àní ẹ bẹ̀rẹ̀ sí kàn mí láti mọ̀ jíṣẹ́ mi fún mi. Ẹ bẹ̀rẹ̀ sí kàn mí láti mọ̀ jíṣẹ́ mi fún mi. Ọ̀yá, gbogbo tí ń ṣe oríire ayọ̀ gbogbo, àní kó bẹ̀rẹ̀ sí tó mi lọ́wọ́. Àní gbogbo tí ń ṣe oríire ayọ̀ gbogbo tọkàn gbé, àkọ́ bẹ̀rẹ̀ sí já sọ̀rọ̀ fún láti mọ̀ ṣàṣeyọrí rẹ̀. Àní gbogbo tí ń ṣe tèmi, àní kó bẹ̀rẹ̀ sí kún fún ìbùkún, ògo, ọlá àti ìgbéga Ọlọ́run alààyè. Iṣẹ́ mi, àní ìránṣẹ́ àti ọjọ́ mi, àdáwọ́ nípa gbogbo. Àní gbogbo tí ń ṣe tèmi, àní kó bẹ̀rẹ̀ sí kún fún ìbùkún, ògo, ọlá àti àti tóbi Ọlọ́run alààyè ní orúkọ Jésù Kristi. Ọ̀yá, àní gbogbo ẹ̀yin áńgẹ́lì oníṣẹ́ bẹ̀rẹ̀ kàn mí láti mọ̀ jíṣẹ́ mi fún mi sẹ́. Ẹ̀rí ayọ̀ mi, ọ̀yá, kó túbọ̀ mi lágbàá bó ṣe mi lágbàá. Mo túbọ̀ lógo ju bó ṣe lógo lọ. Àní oríire ayọ̀ ayé mi, kó túbọ̀ kún fún ògo àti ògo, kó túbọ̀ fọnú ògo ti fọnú ògo lọ. Ìgbéga kó túbọ̀ jẹ́ ti mo jẹ́ pé àní mo pàṣẹ ìbò dábàá, àní gbogbo ẹ̀yin áńgẹ́lì oníṣẹ́ oníròyìn mi, ẹ bẹ̀rẹ̀ kàn mí láti mọ̀ jíṣẹ́ mi fún mi sẹ́. Ẹ bẹ̀rẹ̀ kàn mí láti mọ̀ jíṣẹ́ mi fún mi. Ẹ bẹ̀rẹ̀ kàn mí láti mọ̀ jíṣẹ́ mi fún mi. Ẹ bẹ̀rẹ̀ kàn mí láti mọ̀ jíṣẹ́ mi fún mi ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Pe orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ẹ̀yin lẹ mọ̀, kò sí nǹkan tó fẹ́ kàn mí pẹ̀lú titi yín. Níwọ̀nba tẹ́ ti kọ̀ láti jáwọ́ nínú gbogbo tí ń ṣe ibi ṣíṣe.
Láti máa fi ogun jà mí àbí yọ ayé mi lára àbí ní iṣẹ́ mi lára àbí ohunkóhun kan tí ń ṣe tèmi. Àti ẹ̀yin àti gbogbo agbára àti ilé àtọ̀nà yín, ẹ run dànù, ẹ ṣòfò dànù. Nítorí pé a ti fìdí rẹ̀ múlẹ̀ pé kíni, oṣó àti àjẹ́ ò gbọdọ̀ wà láàyè. Nítorí pé a ti fìdí rẹ̀ múlẹ̀ àti kọ́ nínú ìwé mímọ́ nínú ọ̀rọ̀ Ọlọ́run alààyè wípé kíni, ilẹ̀ gbígbẹ làwọn ọlọ̀tẹ̀ ń gbé. Nítorí pé a ti kọ́ àti fìdí rẹ̀ múlẹ̀ wípé ta lẹni tí ń bá mi jà, ta lẹni tí ń dojú kọ mi, ta lẹni tó ń yọ mí lẹ́nu, kó wá kájọ fojú rẹjú, kí gbogbo yín kẹ́ ẹ dógbó bí ẹ̀wù, kẹ́ ẹ sì di ẹni tí kòkòrò ń jẹ. Nítorí pé a ti fìdí rẹ̀ múlẹ̀ pé ẹnikẹ́ni yòówù kó wù kó jẹ́ kó tó gbọdọ̀ yọ mí lẹ́nu mọ́. Nítorí pé mi ru àpá Kristi káàkiri, ẹnikẹ́ni tó bá dán wò, tó bá yọ mí lẹ́nu, ó ru kó mọ ru ìdájọ́ tiẹ̀ kó sì mọ gírí ẹ̀ dànù kúrò pátápátá. Ó yá, ẹ lọ ṣègbè dànù, ẹ lọ ṣòfò dànù, ẹ lọ run dànù, àti ẹ̀yin àti ilé àtọ̀nà yín. Ẹni yòówù kó wù kẹ́ tẹ́ sọ pé ẹ kò ṣe láti jáwọ́ nínú ibi ṣíṣe, láti mọ yọ ayé mi àbí ohunkóhun kan ṣíṣe tèmi, pé orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà. Ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ọ̀rọ̀ àṣẹ lélẹ́yìí o, kì í ṣàbá. Ẹni tẹ́ ń ṣe ọkàn mi, bó lẹ ṣe jẹ́ kọkàn mi, ibi tẹ́ wà kọkàn mi. Àní gbogbo ẹ̀yin tẹ́ sọ pé ẹ kò ní gbọ́, ẹ kò ní gbà, ẹ kò ní jáwọ́ nínú ibi ṣíṣe. Àní láti mọ yọ ayé mi àbí yọ iṣẹ́ mi àbí ilé àbí ọ̀nà ohunkóhun kan ṣíṣe tèmi lẹ́nu. Ó àní ẹgbọ́n tí o àti láti kọ́ nípa tèmi pé ẹnikẹ́ni ò gbọ́dọ̀ yọ mí lẹ́nu mọ́. Ẹni yòówù kó wù kó jẹ́ tó bá tún yọ mí lẹ́nu, àní yóò dẹjọ́ yóò sì di gírí dànù kúrò pátá. Lórúkọ Jésù, mo ní ẹ pàṣẹ, ẹ lọ ṣègbè dànù. Mo pàṣẹ, ẹ lọ ṣègbè dànù. Àti ẹ̀yin àti ilé àtúnà àti gbogbo agbára àti gbogbo ìgbìmọ̀ àtijọba àti gbogbo àwọn olùfọwọ́sowọ́pọ̀ yìí, èyí tẹ́jọ fọwọ́sowọ́pọ̀, tẹ́jọ pọ̀ òun pọ̀, àní fún ìṣẹ́lẹ̀, fún ìnira ayé mi àbí ohunkóhun kan tí ń ṣe tèmi. Ní orúkọ Jésù Kristi, ẹ lọ ṣòfò dànù. Èmi ò dábàá, àṣẹ ni mo pa, àní ẹ lọ ṣòfò dànù, ẹ lọ ṣègbè dànù. Àní mi ò dábàá, àṣẹ ni mo pa, ní orúkọ, ẹ lọ ṣègbè dànù, ẹ lọ ṣòfò dànù ní orúkọ ti Jésù Kristi. Àní ẹ gbọ́ o, ibi yòówù kó wù kẹwàá kọ̀ọ̀kan mi, bó lẹ ṣe jẹ́ síbi kọ̀ọ̀kan mi, bó lẹ ṣe sún àbó lẹ ṣe jìnnà síbi kọ̀ọ̀kan mi. Gbogbo ẹ̀yin tẹ́ sọ pé ẹ kò ṣe láti jáwọ́ nínú ibi ṣíṣe, àní láti mọ yọ ayé mi àbí iṣẹ́ mi àbí ilé àbí ọ̀nà mi àbí ohunkóhun kan ṣíṣe tèmi lẹ́nu, àní láti mọ fi àkókò mi ṣe, láti mọ fún ọjọ́ orí mi ṣòfò, àní láti mọ wú èsì àní gbogbo ṣíṣe tèmi sẹ́. Àní ní orúkọ Jésù, mo dá láì mi ò dábàá, mo pé mo parí àṣẹ ni o. Ìjọba àti láti dá àbí láì rẹ̀ bí sì ti gbẹ̀jẹ̀ dára nípa gbẹ́nu. Èmi ò sí ní ẹni tẹ́lẹ̀ mọ yọ tẹ́lẹ̀ mọ náà tẹ́lẹ̀ mọ fà kúrò ṣòfò mọ́. Èmi ò sí ní ẹni tẹ́lẹ̀ mọ fòrò àbí tẹ́lẹ̀ mọ yọ ohunkóhun kan ṣíṣe tèmi lẹ́nu mọ́, àbí tẹ́lẹ̀ mọ bá ohunkóhun kan jẹ́ nínú àwọn kan ṣíṣe tèmi. Ìdí mo ṣe pàṣẹ o, nítorí pé àti fìdí rẹ̀ múlẹ̀ pé àní píparun lẹ́ ó parun, ṣòfò lẹ́ ó ṣòfò. Lórúkọ ẹ lọ run dà, ẹ lọ ṣòfò dànù. Lórúkọ Jésù, àní kọjá lọ sí ẹgbẹ́, àní kẹ́ lọ ṣègbè dànù. Èyí tó bá ti fìdí ẹ̀ múlẹ̀ pé òtún àti ìgbọ́dọ̀ wà láyé, àní lọ ṣègbè dànù. Ó àní gẹ́gẹ́ bí àwọn tí wọ́n tẹ̀ ti dá, àwọn tí wọ́n tẹ̀ sí tẹ́lẹ̀ ṣe ṣègbè, àní pẹ̀lú àwọn àtìlẹ́ àti ẹ̀yin àti ilé àtọ̀ ní orúkọ Jésù, ẹ lọ ṣègbè dànù. Gẹ́gẹ́ bí ilẹ̀ ṣe lànà tó sì gbé àwọn tí wọ́n tẹ̀ sí Mósè lọ́jọ́ kẹrẹ́ àwọn ènìyàn, ọ̀yá àti ẹ̀yin àti gbogbo ní orúkọ Jésù, ilẹ̀ ọ̀yá kó gbé yín mi báyìí. Ẹ dìjẹ́ fún ẹ̀jẹ̀ pàpàtà, ẹ̀jẹ̀ ohun tí yóò ṣe, ikú lẹ́yìn ikú rẹ̀ pàpàtà, àní ikú mú ikú rẹ̀ pàpàtà ní orúkọ Jésù Kristi, àti ẹ̀yin àti agbára, àní ikú mú ikú rẹ̀ pàpàtà, àní ẹrù ẹ̀ ṣòfò ẹni yòówù kó wù kẹ́ jẹ́ ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ayérayé, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún títóbi àti agbára rẹ nínú ayé mi, fún àṣepẹ́ tó tún ṣe nínú ayé mi, pàápàá jùlọ fún ìrìnàjò ọ̀sẹ̀ yìí. Ìjẹ́ pé gbogbo ọ̀nà ni wọ́n fi dá mi láyè tó tún fi mọ́ ọjọ́ tòní tí ń ṣe àní ọjọ́ tó gbẹ̀yìn nínú rẹ̀, àti fún ọ̀sẹ̀ tuntun mìíràn tó tún mọ́ mi lọ láti lọ ṣe rere pẹ̀lú gbogbo agbára tó fi ń yọ̀rọ̀. Bàbá, gba ọpẹ́ àti ìyìn. Àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Mo dá gbogbo ògo padà sọ́dọ̀ mọ̀mọ́ sọ wípé ṣe aláṣepé ayọ̀ ohun rere gbogbo pátá. Ìwọ náà tí kì í ṣàṣetì fún gbogbo àṣepé ayọ̀ rere tí wọ́n ṣe nínú ayé mi. Àní nínú ọjọ́ tòní, àní ní gbogbo ìrìn àjò ọ̀sẹ̀ yìí, bàbá, ògo ni forúkọ rẹ. Fún ìjẹ́rìí agbára àti ìwàlẹ̀ àti tóbi rẹ ní gbogbo ọ̀nà nígbà gbogbo láti máa ṣe, ògo ni forúkọ rẹ. Fún àjùlọ rẹ tí wọ́n fún wọn ní gbogbo rẹ, gbogbo apá, ògo ni forúkọ rẹ. Èmi àní ìmọ̀ bẹ̀rù, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ o. Àní mo dá gbogbo yẹn padà sọ́dọ̀ rẹ o. Mo dá gbogbo padà sọ́dọ̀ mọ̀ sọ wípé ṣé gba ọpẹ́ àti ìyìn mi. Àní fún ìtẹ̀síwájú tó tẹ̀síwájú mo jẹ́rìí agbára àti tóbi sọ́dọ̀ bàbá, mo sọ wípé ṣé gba ọpẹ́ àti ìyìn mi. Àní fún ìrìn àjò ọ̀sẹ̀ tuntun mìíràn tá a tún wọlé pé pẹ̀lú agbára àti àṣẹ ìwọ tún wọnú àjọṣe yẹn ní ìṣègùn àti bàbá, gba ọpẹ́ àti ìyìn. O ṣé bàbá, o ṣé ọmọ, o ṣé ẹ̀mí mímọ́, àjùlọ bàbá gbọmọ ṣe, ológo jùlọ ọmọ ṣe, olóore ọ̀fẹ́ ọmọ ṣe, ìbẹ̀rẹ̀ àtòpin ọmọ ṣe, èmi ni èmi ọmọ ṣe. Bàbá gba gbogbo ògo, Olúwa gba gbogbo ìyìn, Olúwa gba gbogbo ògo, Olúwa gba gbogbo títí lèmi ọmọ yìn ọ́, àti mi ọmọ gbòòrò àti mọ̀ fúnpá àti forúkọ rẹ. Àwímọ̀yẹ̀ bàbá, mo mọ̀ sọ pé ìyìn ògo ni forúkọ rẹ. O ṣé o Olúwa, ìjẹ́ mo ṣe kí síwájú àti àmọ́ gba ògo lọ, àti síwájú àmọ́ gba ògo lọ, ẹ̀yà tó mọ̀ jẹ́ ìdàgbà síwájú bó ṣe rẹ. Iná mi mímọ́ àti agbára àṣẹ àti tóbi àti wà láyé láti mọ̀ sọ́kalẹ̀ bó sọ̀kalẹ̀, láti mọ̀ fi hàn bó ṣe fi hàn, láti mọ̀ kọ́ wa, láti mọ̀ tọ́ wa, láti mọ̀ dára wa, láti mọ̀ fẹ́ni kọ̀kọ́ àmọ̀ràn bó ṣe fi hàn, láti mọ̀ sí wa ní nígbà gbogbo ṣé òun kò ti ṣe jìfẹ́ rẹ. Ìkẹ́nikẹ́ni òfin Sọnù kò níwájú pápá jẹ ìjọba orúkọ fi ń bọ̀ sọ̀rọ̀ mọ́ wa lọ́wọ́. Olúwa túbọ̀ sọ àṣẹ àtàgbà àti lẹ́ẹ̀mí mọ́rẹ̀ àti obìnrin láti mọ ọkọ, láti mọ tó, láti mọ darí wa, láti mọ fi àjùlọ rẹ hàn. Ọwọ́ ọ̀tún wa láti mọ nàìjíríà sígbà gbogbo àyè, láti mọ súre súre ayé nìkọ̀ọ̀kan wa, láti mọ bùkún ayé kọ̀ọ̀kan, láti mọ dáàrí ayé nìkọ̀ọ̀kan, láti mọ kẹ́rì kọ̀ọ̀kan tó mọ tẹ̀síwájú rere ẹ̀kọ́ kọ̀ọ̀kan tó mọ daṣẹ́ tó daṣẹ́ lọ nínú rẹ. Ògo ni forúkọ ikú wọ́n ti ṣe èyí títí láwọn yìí láwọn gbórúkọ rẹ ó ṣe ọba àwọn ọba. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Hallelujah, hallelujah, hallelujah. Ògo ni fún Olúwa lókè ọ̀run. Ẹni tó tọ́ sí, tó yẹ, tí kì í pín ògo rẹ̀ pẹ̀lú ẹnikẹ́ni, tí kì í sì fi ìyìn rẹ̀ fèrè gbígbẹ ní orúkọ ti Jésù Kristi. Gbígbọ́ ètò ti gbọ́ títí wa ní orúkọ Jésù, èrè ayọ̀ ló kù ìta ọmọ kó báyìí. Bẹ́ẹ̀ ni síwájú aṣọ yóò tún mọ gbọ́ tiwa bó ṣe gbọ́ tiwa, yóò tún mọ fi ayé wa dára rere bó ṣe ju bó ṣe fi ayé wa dára rere lọ. Nínú rẹ̀ àjọṣe gbogbo rere ètò ti ṣe inú ayé wa yóò mọ gbinlẹ̀ sí ni, yóò mọ gbòòrò sí ni, yóò sì mọ tayọ sí ni. Ayé ẹnì kọ̀ọ̀kan wa yóò sì mọ pọ̀ ní ipá àti agbára, yóò sì mọ pọ̀ sí ní èso rere gẹ́gẹ́ bí igi tá a gbìn sí pé tí odò. Bẹ́ẹ̀ ni àní ewé wa kò sì ní rẹ̀ láláì, àárẹ̀ kò sì ní mú wa láláì, nítorí pé ìgbà gbogbo lọ́rọ̀ mọ̀ jẹ́ agbára fún wa. Ara rere, ògo tó ta tẹ́nìkan lórí lò nínú ọ̀rẹ́ ẹnì kọ̀ọ̀kan wa, ó ti bẹ̀rẹ̀ sí di lóòfẹ́ ẹnì kọ̀ọ̀kan wa ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Bákan náà, ọ̀sẹ̀ tuntun mìíràn tá à ń wọ̀ lọ pẹ̀lú agbára àti ọṣẹ Ọlọ́run alààyè, Ọlọ́run yóò túbọ̀ mú wa wọnú rẹ̀ lẹ́wà àtàláfíà, á sì ṣeré nínú rẹ̀ tayọ ọ̀sẹ̀ yìí lọ àti tayọ gbogbo àwọn ọ̀sẹ̀ yòókù èyí tá a ti ń lò bọ̀, nítorí pé tí Olúwa ní ògo àti èyìn pátápátá. Ẹ má ṣe ká gbàgbé ìjọba ọ̀run ó kù sí dẹ̀dẹ̀, òpin ayé ó ti dé tán. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ gbogbo ẹ̀ dandan, ó ṣe pàtàkì láti rógòlò láyé, láti ṣe rere láyé, ṣùgbọ́n má ti torí pé dandan ni kó rógòlò láyé kó sọ ìjọba ọ̀run nù. Máa rántí gbólóhùn tó sọ pé kí ni àǹfààní kí ló jẹ́ fún ènìyàn kó jẹ́ ọrọ̀ gbogbo ayé kó sọ ẹ̀mí rẹ̀ nù níjọba ọ̀run. Ní orúkọ Jésù Kristi, agbára àti ọgbọ́n ìmọ̀ tí ta nílò láti lè jàjàyè tí ohun ayé òfin ni mú wa kọ̀rọ̀ ìjọba ọ̀run, Olúwa yóò gbé wọ̀ wá. Agbára àti ẹ̀mọ́ ta nílò láti lè jàjàyè dé ìjọba ọ̀run, láti lè gbọ́ káàbọ̀ ọmọdọ̀ rẹ bọ́ sínú ayé wa, kó sì mọ́ gbé, kó sì mọ́ yán fada, Ọlọ́run yóò gbé wọ̀ wá ní orúkọ ti Jésù Kristi. Níkẹyìn àkóní dẹni tánu ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Ìwọ lọlọ́run òtítọ́ o, ìwọ lọlọ́run òdodo, ìwọ lọlọ́run àdánimọ̀ gbàgbé, ìyìn dúró de ọ́ lẹ́nu mi, bàbá rere o. Ìwọ lọlọ́run òtítọ́ o, ìwọ lọlọ́run òdodo, ìwọ lọlọ́run àdánimọ̀ gbàgbé, ìyìn dúró de ọ́ lẹ́nu mi, ayérayé o. Ìwọ lọlọ́run òtítọ́, òtítọ́, ìwọ lọlọ́run òdodo, òdodo, ìwọ lọlọ́run àdánimọ̀ gbàgbé, ìyìn dúró de ọ́ lẹ́nu mi. Ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Bàbá àgbàlagbà oyè, arúgbó ọjọ́, ìbẹ̀rẹ̀ òpin àti àárín ohun gbogbo, ìwọ tó ń ṣe ìgbàdé mọ́ bẹ̀rù, alágbára àti aláṣẹ lórí gbogbo, ní àpapọ̀ apanupọ̀ àyìn ológo àsọgbó ṣe gba ọpẹ́ àti ìyìn. Àti àwa tí àwa níbí àti gbogbo àti wọ́n gbọ́ àti wọ́n wò, àsọgbó ṣe gba ọpẹ́ àti ìyìn fún títóbi rẹ̀ nínú ayé wa, gba ọpẹ́ àti ìyìn. Ògo, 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 ìyìn ọlá àti pẹ̀lú forúkọ rẹ̀ ní orúkọ Jésù, gba ọpẹ́ àti títí láwọn mọ̀ yìn ọ́ láti mọ gbórúkọ rẹ̀ ga ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Oore ọ̀fẹ́ ti Baba, oore ọ̀fẹ́ ti Ọmọ, oore ọ̀fẹ́ ti Ẹ̀mí Mímọ́, ó ṣòro fún wa, ó bùkún wa, ó gbé wa ró, ó sọ wa dayọ̀, ó ṣàṣìpẹ́ tó lógo tó tayọ nínú ayé wa. Bá a ṣe ń jáde kúrò nínú ọ̀sẹ̀ tá à ń wọ ọ̀sẹ̀ tuntun mìíràn lọ, à ń jáde togotogo tọ́látọ́lá, à sì ń wọ ọ̀sẹ̀ tuntun mìíràn togotogo tọ́látọ́lá. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ ògo wa tún wá ń gbilẹ̀, ó tún gbòòrò, ó tún tàn sí àti wa lọ. Ẹ̀rí ayọ̀ ẹnì kọ̀ọ̀kan wa, àní ó tún bẹ̀rẹ̀ sí gbilẹ̀, ó tún bẹ̀rẹ̀ sí gbòòrò, ó tún bẹ̀rẹ̀ sí gbogbo ayọ̀ àti wa lọ. Bẹ́ẹ̀ ni àní nígbà gbogbo lọ́jọ́ gbogbo, níbikíbi yóò kó ká dé, àmọ̀jẹni tayọ àti ẹni ìdáláre ju àti wa lọ. Ìjọba ọ̀run kò sì ní bọ́ sọ̀rọ̀ mọ́ wa lọ́láì ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Hallelujah méje o. Hallelujah, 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 hallelujah. Ògo fún àlókè.
Àmín, àmín, àmín àṣẹ.